Jẹ́ ká tún kíra wa kú àbọ̀ sórí ètò. Jẹ́ ká kíra wa kú àbọ̀ sórí ètò. A wò bóyá wọ́n tún gbọ́rọ̀ wa jáde. Torí àná àtọ̀rọ̀ gáfárà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè wá ṣàkíyèsí wípé ètò àná ò sọ̀rọ̀ pẹ̀lú iye àsìkò tá a lò láti ṣe ètò yẹn lánàá. Wọ́n ní kó sọ̀rọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wò kó mọ̀ di pé a tún máa rọ́ ọ̀rọ̀ lẹ̀ lọ gbúrúgbú bí i ti àná. Jẹ́ ká mọ̀
pé a tún máa rọ́ ọ̀rọ̀ lẹ̀ lọ gbúrúgbú bí i ti àná.
Mo kí ọmọdé wa, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa. Mo kí ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá. Mo kí ẹ̀yin tó ṣe wípé Ọlọ́run ló fi yín ta kókó tìbútòrò ilẹ̀ Yorùbá. Nínú ẹ̀yin tó Ọlọ́run fi ta kókó tìbútòrò ilẹ̀ Yorùbá, a máa rí Parakòyí, a máa rí Bọ̀rọ̀kìnní, a máa rí ìjòyè, a sì máa rí olóyè, a máa rí ọba. Nínú àwa tí Ọlọ́run ní pé ẹ̀yin la fi ta kókó. Ó kù ń bẹ̀, a bá dọ́dọ̀ àwa olóṣèlú, a máa rí àwọn olóṣèlú. Ó kù ń bẹ̀, a máa rí àwọn tó jẹ́ wípé nínú wọn ìjẹ́ kánsílọ̀ ni, alága ìjọba ìbílẹ̀ ni, ìjẹ́ state honorable ni, ìjẹ́ federal honorable ni, ìjẹ́ senator ni, ìjẹ́ gómìnà ni, ìjẹ́ gbákejì gómìnà ni, ìjẹ́ tó bá kù lọ́dọ̀ wọn, yóò bọ́ sọ́dọ̀ àwọn ààrẹ àtàwọn mínísítà àtàwọn èèyàn tá a fi ta kókó kókó àwọn ilé iṣẹ́ pàtàkì yálà ní ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ àbí ní orílẹ̀-èdè. Torí pé kò sí tí a fi gbé àwọn kalẹ̀ náà ni fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. A máa ríru wọn. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ilẹ̀ kan tó ṣe wípé ó kún fún àwa èèyàn tá ń bẹ nínú rẹ̀, tó sì jẹ́ ilẹ̀ ọlọ́gbọ́n ni. Bí a ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa bá wa pín ètò yìí, kí ẹ sì máa comment, ẹ máa tẹ like, ẹ máa tẹ love. A tọrọ gáfárà lórí ti àná. Ó pẹ́ ká tó mọ̀ pé kó sọ̀rọ̀. Tẹ́mi bá ń ṣe ètò lọ, mi sábà ka comment torí pé láti lè má jẹ́ kó fi àkókò wa ṣòfò. Pẹ̀lú a rí pé a lò nínú studio torí bí network tí ń ṣe lọ́dọ̀ wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹni tó fà kò tí ẹ̀ tún sí iná gan, àmọ́ tó tún múná wa kọ́ lọ́run ó ṣàánú ni. Àkọ́kọ́, ọ̀rọ̀ méjì ni mo sọ lánàá, àmọ́ lónìí yóò di mẹ́ta. A sọ̀rọ̀ lórí ti ìṣẹ̀lẹ̀ OAU, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University nílé Ifẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, a sọ̀rọ̀ nípa àyájọ́ Kírìjí. A sọ̀rọ̀ nípa rẹ̀ léyìí táwa náà mọ̀ pé a lọ, a sì bọ̀. A lọ sí Ìmẹ̀sí-Ilé, a lọ sí ibùdógun Kírìjí, Èkìtì parapọ̀. Lẹ́yìn náà a sì sọ̀rọ̀ lórí ti Alhaja Rukayat Aremu Gawat tí ikú rẹ̀ bá gbogbo wa lójijì. Àmọ́ tá a wá rí àwọn àlfáà kan tí wọ́n jáde tó ń sọ ìsọkúsọ àti ìgbésẹ̀ tí àwọn èèyàn gbé, a sọ̀rọ̀ lé lórí. Kò sí nǹkan mìíràn tí ó jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Àgbà tó wá ló kàn, ó lẹ́ni tó ń bá ń lé. Tá a bá sì wo ọjọ́ orí táwa náà ti ń ní, béèyàn bá ti kúrò ní 30, tó kúrò ní 40, tó ń di 50, ó ti yẹ kó ti máa mọ̀ yí pé bọ́lọ́run bá fẹ́ ni, kì í ṣe túláàsì mọ́. Ohun tó ń ti ń lò ń bọ̀ òun oore ọ̀fẹ́ ńlá lòún rí gbà.
Èyí tó kù tóun ó lò láyé, bọ́lọ́run bá fẹ́ ló tilẹ̀ kó lè, tóun bá ti pé 50 láyé, bọ́lọ́run bá fẹ́ ìní ò fi lo 50 míì sí. Tí wọ́n bá kó gbogbo àwa tá à ń bẹ ní ilẹ̀ Yorùbá jọ lónìí, tá a bá rẹ̀yàn tó bá ti pé 50 years, tí wọ́n bá ṣe pé ah, gbogbo àwọn tó pé 50 years rèé o lónìí tí mò ń sọ̀rọ̀ yìí o, wọ́n jẹ́ 1 million, èèyàn 1 million ní o, èèyàn 2 million ní o, àbí èèyàn 3 million ní èèyàn tó jẹ́ pé wọ́n pé 50 years o. Nígbà tí ó bá fi di 50 ọdún, 50 years míì, bóyá làwọn tó lè kù láyé nu wọn bẹ́ẹ̀ bá pé 3 million ní wọ́n. Tí wọ́n bá rí èèyàn 1,000 mú jáde nu wọn, kákan sára sí wọn ni, òun kálukú ó ti bá tiẹ̀ lọ. Torí pé bí 15 bá ṣe ń lé, ló ń kálukú ọmọ bọ́ọ̀lẹ̀ nu ọkọ̀ ní ọmọ bọ́ọ̀lẹ̀ nu ọkọ̀. Ẹni tọ́lọ́run bá ní yóò lo 100 years lásìyé, tá a bá rẹ́gbẹ̀rún kan nínú 3 million, ní láàfin mọ̀ pé ààyè tá a wà fúngbà díẹ̀ ni. Bẹ́yẹn bá dẹ̀ ti bá débi pé ọjọ́ orí ẹ̀ ń wọ 50 ọdún, sí nǹkan mìíràn tó gbọ́dọ̀ máa ran kàn ní pé jọ̀ọ́ lòun ó kúrò láyé. Bí bá ń bá gìrìgìrìgìrì bọ̀ kó dẹ̀, àfẹni tí orí ẹ̀ bá ti dàrú tán, tí ò ní ronú, ìní ò ní ronú ìgbésí ayé rẹ̀ pé ọjọ́ kan lòun ó kúrò láyé. Tí mo bá ń sùn, tí mo bá ń jí, mo máa ń rántí wípé ìjọ́ kan náà ní ń kúrò láyé ni. Kí làwọn èèyàn ó sọ lẹ́yìn mi? Kí ni ayé ó tún padà dá ńgbà ń bá lọ? Kí láyé ó tún máa bá lọ ńgbà ń bá lọ? Èèyàn ó ronú ẹ̀. Lẹ́yìn ikú Ọbáfẹ́mi Awólọ́wọ̀, nígbà Awólọ́wọ̀ ti kú, ẹ wo tá a ti ń bá bọ̀. Ọlọ́run ló mọ èèyàn iye èèyàn tí ó tó jẹ ààrẹ lẹ́yìn ikú Awólọ́wọ̀, táwólọ́wọ̀ ò tiẹ̀ mọ̀, tí ó gbó ìyá tí ó bí, bàbá tí ó bí, wọn kò bá Awólọ́wọ̀ láyé débi ohun gan ọmọ. Bẹ́ẹ̀ náà nírú àwọn ẹni táwa náà bá lọ, táwọn míì bá ń woṣẹ́ wa, àwọn tí ó tún gbéṣẹ́ wa, wọ́n lè má bá wa láyé, ṣùgbọ́n ìtàn àti ìwádìí ni ó gbọ́ pé ah, iṣẹ́ tí ẹnìkan bẹ wọ́n ń pè ní Laji Abbas, iṣẹ́ tó ṣe, ẹ jẹ́ káwa náà tó gbé ju bó ṣe gbé lọ. Ìmọ̀ ìjìnlẹ̀ ti lè ga jù báyìí lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìtàn ń bẹ ní pé ká jókòó ní kọ̀rọ̀ yàrá àbí ká wà láàfin. Ìjọ táwọn àlejò bá wá ọba wá, wọ́n ó pe àwọn òpìtàn, wọ́n wá pa ìtàn. A bá débi pé ìtàn là ń jókòó tá à ń sọ tí gbogbo ayé ń gbọ́ yìí. Bẹ́ẹ̀ ni, tó bá wá rí bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ronú wa kí la fẹ́ ṣe tílẹ̀ Yorùbá ó fi dé èbúté ògo tá a fẹ́ kó dé. Lójijì la bára wa níbi tá a wà yìí. Yóò ṣòro fún wa láti padà sókè, ṣùgbọ́n làwa fi ń pàjùbà rẹ̀. Tá a bá wá rí àwọn nǹkan tí ń kà wá láyà àbẹ́ àwọn nǹkan hìn, a gbọ́dọ̀ máa pè wá sákìyèsí. Torí wípé ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ó gbẹgẹ́, ó sì gba ọgbọ́n. Torí náà nínú ẹni tó lè sọ òdodo ọ̀rọ̀ ni olóyè Laji Abbas náà wà. Àìfi ní joyè àwòdì kọ́mọ lè gbé adìrẹ. Oògùn ní mọ́mẹjọ́ rò. Ọlọ́run sì fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú làákàyè. Ìmọ̀ tá a fi ń kó tàn jọ, Ọlọ́run ló ní ló fún mi. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀. Ẹ máa share ètò yìí, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ti àwọn bàbá tí wọ́n fẹ́ ṣe àyájọ́ ọjọ́ Kírìjí, tí wọ́n wá lọ gba gbọ̀ngàn ńlá ọgbà fásitì Ilé Ifẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Wọ́n wá gbà tán, ó díjọ́ gbà tí wọ́n ó ṣe, wọ́n ní kò sáàyè. Kí ló dé? Wọ́n ní nǹkan Yorùbá ni wọ́n fẹ́ ṣe. Ẹ já gbọ́ lẹ́nu bàbá wa gan. Ẹ já gbọ́ lẹ́nu bàbá wa tọ́rọ̀ kàn gangan fúnra wọn òní.
A ṣàkíyèsí wípé inú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University òun ló yẹ kí wọ́n ti ṣe Yorùbá Unity Day tí ó ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní. Kí ló fà á tí wọn ò fi ṣe ń bẹ̀ mọ́?
Bí a ṣe bí nìyẹn, olóòtú. Ẹ ṣe, ẹ kú gbogbo ìgbà. Ọ̀rọ̀ náà ó sọ sí ní lẹ́nu, ó mà búyọ sí i. Látijọ́ aláyé ti dáyé, ó ní àti ní nǹkan àlùmọ́ọ́nì lórí ilẹ̀ wa. Bí OAU bá jẹ́ Federal University, Nǹkan àlùmọ́nì wa ní nílẹ̀ Yorùbá, àti pàápàá OAU tẹ̀ ń wò yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló kọ́. Owó kòkó náà fi kọ́, kì í ṣowó federal government, kì í ṣowó Nàìjíríà. So tí wọ́n tó bá wá padà wá di ti federal government, a lè ṣe nǹkan kan tó bá jẹ́ nǹkan ti Yorùbá nínú yunifásitì. Nígbà tá a bẹ̀ wọ́n pé a fẹ́ lo hall wọn ńlá tí wọ́n pè ní Odùduwà Hall, wọ́n ti kọ́kọ́ gbà fún wa pé ká lò. Just all of a sudden ni wọ́n ní pé a lè lò mọ́, nítorí wípé a lè lò mọ́ nítorí wípé pẹ́pẹ́ sí nǹkan Yorùbá la fẹ́ ṣe, nǹkan nǹkan ìgbà wo.
Yorùbá ìsara Nàìjíríà.
Kí ni nǹkan tá a fẹ́ ṣe gangan gangan tá a fẹ́ ṣe lélẹ̀? Ní on the 23rd of September 1886, òun làwọn bàbá wa sign ìwé àdéhùn pé kò ní sí ogun nílẹ̀ Yorùbá mọ́, pé àní jagun mọ́. A pè ní peace treaty. Nǹkan tá à ń rántí lọ́dọọdún nìyẹn. Mi ò mọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe é tako nǹkan tó jẹ́ nǹkan àlàáfíà. Wọ́n dẹ̀ ní àwọn private hall wà nínú ọgbà ńbẹ̀ náà tá a lè rent. La bá lọ sí ICT hall, wọ́n dẹ̀ gbowó lọ wa, wọ́n dẹ̀ béèrè kí la fẹ́ ṣe ń bẹ̀. A dẹ̀ ṣàlàyé tá a fẹ́ ṣe ń bẹ̀ títí títí dago 8 alẹ́ àná. Wọn sọ fún wa wípé àwọn ò ní jẹ́ ká lò bẹ́ẹ̀, a dẹ̀ ti sanwó. Exactly 7:30, 8 o'clock lálẹ́ àná náà dédé pè wá lójijì wípé University authority ní a lè lóbi kankan nínú ọgbà yunifásitì ń bẹ̀, nítorí n tá a fẹ́ ṣe nǹkan Yorùbá ni, kì í ṣe nǹkan Nàìjíríà. Níbi tá a bá dé yìí, mo rò yìí pé ààrẹ orílẹ̀-èdè gangan láti gbọ́ sí tí mò ń sọ yìí. Ó ti wá dé stage tó jẹ́ pé kí kálukú mọ̀ wọn rẹ̀ báyìí. So bí ìgbà tí wọ́n tọ́ wa láràn ni wọ́n kàn wá lé wọn ni, nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé. Bí federal government tí ó bá yẹ pé àwọn Igbo náà ṣe nǹkan ní institution federal government, kò sí tán lè máa ṣe ń bẹ̀, kò sí wọn ń dára wọn dúró. So àkànfẹ́lẹ́ sign warning ni, àwa ti gbà fọlọ́run. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tá a fi wé pé tá a fún ní àdéhùn pé inú yunifásitì, àti gbogbo ẹ̀yin elétò tẹ́ ti pàtẹ ètò yín sí yunifásitì, tá a tún ní kẹ́ máa kó nǹkan yín padà wá sí QRS ń bí báyìí. Ọlọ́run ọba pọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Àwa máa ń try láti yọ àṣeyọrí kúrò nínú àìṣedéédéé ni, àṣeyọrí ní tiwa. Ẹ ṣé.
Mo rò pé àwa náà ti rí fídíò yẹn, a dẹ̀ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. Ní òru ọjọ́ 22 sí ọjọ́ 23 ọdún 1886, 18, mi sọ pé 19 o, 1886 ìní ó ń lọ bí ọdún 35, 135 years. Tá a bá wò ìní àdéhùn wáyé no sí kò jù báyẹn lọ, torí gbà tó gún parí. Ẹ jẹ́ ká gbé calculator sí, torí kí n má lọ sì gbé síra wọn. Àwa náà bá wa gbé calculator, 1886, àwa náà jẹ́ gbé calculator sí, 2024 la wà yìí. 138 years, ọdún 38, ọdún 38 àdéhùn wáyé. Ká tiẹ̀ kọ́ ṣàlàyé díẹ̀ fún wa nípa n tí bàbá wa yìí tí wọ́n fẹ́ ṣe. A ní nǹkan kan nílẹ̀ Yorùbá tá a máa ń pè ní Kírìjì, a sì tún lè pè ní Èkìtì parapọ̀. Àwọn Èkìtì wọ́n pè ní Èkìtì parapọ̀, Èkìtì kété. Ṣe rí Èkìtì, ìlú kọ́ ní ń jẹ́ Èkìtì, kò sí ìlú kan ṣoṣo báyìí tó ń jẹ́ Èkìtì. Agbègbè tó kó gbogbo àwọn èèyàn pọ̀ ní ń jẹ́ Èkìtì. Àwọn tí wọ́n wà lágbègbè wọn tún wá ní orílẹ̀-èdè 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 wọn tó ṣe pé lábẹ́ ọba, àwọn ọba bíi mẹ́rin, ọba bíi márùn-ún, wọ́n tún ń bẹ lábẹ́ wọn. Ilẹ̀ Èkìtì náà pọ̀.
Àkúrẹ́ tẹ̀ ń wò tó jẹ́ olúùlú ìjọba ìpínlẹ̀ Ondo, ara àwọn Èkìtì ni wọ́n. Lára Èkìtì wọ́n bọ́ sí Èkìtì, bọ́ sí Ọ̀ṣun, ó bọ́ sí ìpínlẹ̀ Èkìtì tòní, ó bọ́ sí ìpínlẹ̀ Kwara, ó sì bọ́ sí ìpínlẹ̀ Ondo. Kódà lára Èkìtì wọ ìpínlẹ̀ Ẹdó. Wọ́n wá jẹ́ orílẹ̀-èdè orílẹ̀-èdè, ṣùgbọ́n torí pé agbègbè ibi tí wọ́n wà, àwọn òkè, àwọn òkè òkè làwa ń pè ní òkìtì. Ẹ̀yìn tí wọ́n ní pé òkìtì ọ̀gán, ìyẹn ni pé anything tó bá jẹ́ pé n tó ga, gíga rẹ̀ tó yàtọ̀, ní Yorùbá ń pè ní òkìtì. Èdè lágbègbè sẹ́gbègbè a máa láwọn nǹkan kan. Fàpèjúwe, àwa ilẹ̀ Yorùbá ti Ọ̀yọ́, àwa máa ń sọ pé ilé. Àwọn Ìjẹ̀ṣà, ulé. Àwọn èèyàn wa ní Kwara wọlé Ìgbómìnà, erí. Àwa Yorùbá, orí. Àwọn ẹ̀yà yẹn tí wọ́n pọ̀, so ìní wọ́n ń jẹ́, ni wọ́n ń jẹ́ kí ni o, ìní wọ́n ń jẹ́ Èkìtì. Ọ̀dà kó lè yé yín, kò sí ìlú tí ń jẹ́ Ọ̀ṣun, àmọ́ ìpínlẹ̀ ní Ọ̀ṣun. Gbogbo ìlú kọ̀ọ̀kan tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló lóókọ rẹ̀. Kódà tí wọ́n tó fi Ìdó Ọ̀ṣun ní o, Ìfọ̀n Ọ̀ṣun ní o, kinní kan ní o, gbogbo ìlú tí wọ́n bá fi Ọ̀ṣun sí agbègbè yẹn, omi Ọ̀ṣun tó so wọ́n pọ̀ la fi ń pè ní Ọ̀ṣun. Ẹ rí i pé irú Ilé Ifẹ̀ nísìnyí bá wà lára àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun, odò Ọ̀ṣun tí ẹ̀ débẹ̀ rárá. Orúkọ ìpínlẹ̀ yẹn nu. Bẹ́ẹ̀ náà ni ìpínlẹ̀ Èkìtì náà ṣe jẹ́. Ṣùgbọ́n ìpínlẹ̀ Èkìtì john là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ìpínlẹ̀ Èkìtì john, ara Èkìtì ni àwọn Èkìtì Kwara, Èkìtì local government tó wà ní ìpínlẹ̀ Kwara ń bẹ ń bẹ. Irú Mẹ̀sí ilé Èkìtì ni wọ́n, ó ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ náà ni irú Àkúrẹ́, Èkìtì ni wọ́n, ó ń bẹ ń bẹ. Ní ìgbà ní ìpìlẹ̀ ọ̀rọ̀ Èkìtì, Ifẹ̀ fúnra rẹ̀, kápítà wa Ifẹ̀ tá à ń lò lọ́wọ́ lónìí, wọ́n ti ó wà nínú Èkìtì tẹ́lẹ̀, torí Ifẹ̀ karùn-ún la wà ẹ́. Nínú àwọn Ifẹ̀ tá a ti kọ́kọ́ lò ń bẹ nínú àwọn Èkìtì. Ìdí nu tó ṣe wípé nǹkan ìṣẹ̀ǹbáyé pọ̀ nílé Èkìtì, ìtàn pọ̀ ń bẹ, ni ló sì jẹ́ wípé wọ́n mọ Ifá. Ọ̀rọ̀ bòmí lèyùn. Ẹ rí i pé tẹ bá dá àwọn Èkìtì fá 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 ké kúrò ní orúkọ wọn, àwọn wọn ní Ọ̀rúnmìlà, àbá wọn dù ntọ́lọ̀ ń fún wọn nu. Tẹ bá sì rọmọ Èkìtì tó bá ṣe yí pé onífá ni tààràtààrà tí ò kọ́ o, tó ṣe pé àjẹbí rẹ̀ kìíní yẹn máa ń wà bẹ́ẹ̀, ó lè jẹ́ pé èèyàn mẹ́ta, ó lè jẹ́ èèyàn kan, ó lè jẹ́ èèyàn márùn-ún. Èèyàn rò pé èèyàn tó bá pọ̀ jù náà ni máa ń jẹ́ méje. Yóò mọ Ifá débi téèyàn mọ̀ ọ́ dé, torí àjẹbí tí wọ́n nu. Àwọn wọ̀nyí, ṣùgbọ́n nígbà tó di pé gbogbo nǹkan ń dàrú, alágbára kan ó dìde, alágbára kan ó lọ, alágbára kan ó dìde, alágbára kan ó lọ, agbára kúò lọ́wọ́ wọn. Èyí tí kò rújú tẹ́mi sì lè tọpinpin, Ọ̀yọ́ ti jẹ gàba lé wọn lórí rí nígbà ayé Aláàfin Òjìgí. Àwọn dá Bìíní padà torí Bìíní náà ti jẹ gàba lé wọn lórí. Ọ̀wọ̀ nìkan ni wọ́n fi ilẹ̀ ń bẹ̀ wọn. Àwọn ìtàn míì ń bẹ tá a fẹ́ sọ, ṣùgbọ́n jọ́ tẹ́ ẹ bá béèrè á sọ̀tàn débẹ̀. Wọ́n pa Ọ̀wọ̀ tì. Nígbà wá di wípé agbára bọ́ lọ́wọ́ tẹ́ ẹ má wọn ni o, àwọn àti gómìnà wọn jọ pààlà ni o, tẹ́ ẹ mọ́lẹ̀ Ìjẹ̀ṣà ni o, ìlọ̀yọ́ lọ̀yọ́ jẹ gàba lé lórí o, tẹ́ ẹ délẹ̀ Ẹ̀gbá ni o, tẹ́ ẹ délẹ̀ Ìjẹ̀bú ni o. Ṣùgbọ́n àwọn kan ń bẹ, wọ́n ń bẹ lábẹ́ tààràtààrà, àwọn kan ń bẹ wọn ò sí lábẹ́ tààràtààrà, tó ṣe pé wọ́n ń dá òmìnira wọn ṣe. Tẹ́ bá wo láìpẹ́ yìí, nígbà tí ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà gbéṣẹ̀, wọ́n mú àgbò lọ sí Iléṣà láti lọ túfọ̀ fún bàbá wa Ọ̀ọ̀nìrìṣà ìpètò ọwá ti gbéṣẹ̀ o. Láti ààfin Ọ̀ọ̀ni náà wọ́n ti post fídíò, àwọn èèyàn wá send ẹ̀ sí mi. Mo ní kí ni tí ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀? Mo ní àtọ́ ní bá kú náà, bí wọ́n ṣe mú un lọ sọ́yọ́ náà nù bẹ́ẹ̀ ṣe máa. Mo ní ṣé àwọn ará táwọn tí ó bá àwọn tó ń bẹ ń lé Ifẹ̀ lónìí, àwọn tó ń bẹ palace bá jẹ́ ọmọdé, ṣé wọn ò bá ìtàn? Bí wọ́n ṣe ṣe sí dẹ́mu lọ náà ni láti Iléṣà ni wọ́n máa ń mú lọ sọ́yọ́. Ẹ lọ wọnú ìwé àdéhùn ààrẹ náà là ń sọ yìí, àdéhùn tí wọ́n sáìn ní ọdún 18, láàrin ọdún 1886. Ọwá ní pé òun ó sì máa fún Aláàfin lẹ́bùn, ṣùgbọ́n kìí ṣe gẹ́gẹ́ bí ẹrú o, pé o kó mi gẹ́gẹ́ bí ẹ̀bùn tí mo máa ń fún ọ, gẹ́gẹ́ bí ìṣàkọọ́lẹ̀ ní kò yọ kú o, yín máa fún ọ lẹ́bùn ẹ̀gbọ́n sábúrò, pé ìwọ lẹ̀gbọ́n mi làbúrò. Ìbẹ́nu ìwé àdéhùn o. Làwọn sọ pé ẹni tí ó bá sọ̀tọ̀ gbọ́dọ̀ farabalẹ̀ dáadáa, torí pé tó bá sẹ́fọ̀n pé àwọn bàbá wa tó sọ, wọ́n ti sọ ní nǹkan bíi 138 years sẹ́yìn, nígbà tí tàn ò sì tí ì dàrú, táwọn sì ríran rí tàn, tí wọ́n sì fi irọ́ pa ìtàn, torí pé gbogbo àwọn èèyàn ìgbà náà wọ́n mọ̀ tàn. Bọ́ bá ti ń sọ lélẹ̀ náà mọ̀ mú tiẹ̀ wá, gbogbo wọn sì jọ wà ń bẹ̀, gbogbo wọn jọ wà ń bẹ̀. Ìní tí wọ́n ṣe, mo ti sọ fún wa, tí Ọọ̀ni bá wàjà, wọ́n ó ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Òòrè Ọ̀tún Èkìtì. Ẹnìkan kan ò lè tí ì mọ̀ nílé Ifẹ̀ ju àwọn tó wà láàfin lọ. Ọba Ọ̀tún Èkìtì, ìlú náà kún bẹ nípínlẹ̀ Èkìtì, Òòrè mọ́ba Ọ̀tún Èkìtì, ọba Adé Agbo lọ́ba wọn. Ẹ láàrẹ Lájí Àbáàsì parọ́. Tí wọ́n bá wá ránṣẹ́ lọ, Òòrè mọ́ba Ọ̀tún Èkìtì ọ̀ wá wá. Nígbà ọba dé, ṣé lóòótọ́ ni Ọ̀ọ̀ni ti kú? Bí wọ́n ṣe ránṣẹ́ láti Iléṣà wá tí wọ́n mú ẹran wá táwa náà fojú ara wa rí, bẹ́ẹ̀ náà wọ́n ó ṣe kọ́kọ́ ránṣẹ́ lọ sọ́yọ́, wọ́n ó sì ránṣẹ́ lọ sí Bìíní. Ẹ wo bí Bìíní náà ṣe jìnnà. Ọ̀yọ́ tá à ń sọ́ngbà náà kìí ṣe Ọ̀yọ́ ilé, Ọ̀yọ́ tó wà létí odò Jẹ́bà ni o. Nígbà wọ́n tún dé Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ eléyìí wọ́n tún ń ṣe bẹ́ẹ̀, wọ́n ó ṣe ránṣẹ́ lọ ìpè tó Ọ̀ọ̀ni ti wàjà o. Supremacy kọ́ èyí tí àwọn Iléṣà lọ ṣe ní kí lorúkọ ẹ̀ tí wọ́n lọ ṣe ní Ilé Ifẹ̀, supremacy kọ́ ló wọ́n fẹ́ fàyọ́ ń bẹ̀. Tágbé supremacy ni, kí ló dé tó ṣe pé wọ́n ó tó ránṣẹ́ lọ sọ́dọ̀ Aláàfin náà bẹ́ẹ̀? Ìyìn tí ò yọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé nípìnlẹ̀ gbogbo ọba tó bá ti jọba oníyà adé aládé ìṣẹ̀ǹbáyé tó bá kú, Ilé Ifẹ̀ wọ́n kọ́kọ́ ń sin wọ́n sí. Nígbà ó yá wọ́n parẹ́ pé kí wọ́n máa gbé orí wọn lọ. Nígbà ó yá wọ́n tó parẹ́ pé ẹ máa fárun wọn, ẹ gé èékánná ọwọ́, ẹ gé èékánná ẹsẹ̀, ẹni ẹ lọ máa sin sílé Ifẹ̀. Ìgbà mẹ́ta tá a lò nu. Ìgbà àkọ́kọ́ wọ́n ń gbé òkú ọba lọ, tí wọ́n bá wàjà tán wọ́n á gbé wọn lọ. Ìgbà kejì wọ́n ń gé orí wọn lọ. Ìgbà kẹta, ẹ má gbé orí wọn wá, ẹ fárun orí wọn, ẹ gé èékánná ọwọ́, èékánná ẹsẹ̀, ẹ lọ sin sílé Ifẹ̀. Ìlọ́fà tàwọn Bìíní, gbogbo àwọn ìlú yẹn ní wọ́n ní ọ̀run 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 ní Ilé Ifẹ̀. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ láti ìgbà Odùduwà tí wọ́n ránṣẹ́ lọ sí Ọ̀yọ́ tọ́ọ̀ní bá wàjà, wọ́n sì ránṣẹ́ lọ sí Bìíní títí di ọdún 1980, nígbà tí ọba Adésọjí Adérẹ̀mí wàjà. Ọ̀rọ̀ òṣèlú wa wọ̀ tó dá wàhálà alẹ̀. Ṣé ẹ gbàgbé mo ti sọ́rí ọba Adésọjí Adérẹ̀mí, òun àtàwólọ́wọ̀ bẹ́ẹ̀ ṣe rí ni sa Adésọjí Adérẹ̀mí, òun náà sì lọ́ọ́ ní tí ó gbajúmọ̀ jù bẹ́ẹ̀ ṣe jọ rí ni. Wàhálà tí ń ṣẹlẹ̀ láàrin Ọ̀ọ̀ni, Aláàfin àti Awólọ́wọ̀. Awólọ́wọ̀ wọ̀ ọ́ da gbogbo ètò rú. Báwólọ́wọ̀ ṣe ṣe ń tọ́ dáa tó iná ló ṣe ń tó burú, ó bà nǹkan jẹ́ púpọ̀. Awólọ́wọ̀ náà ló dá ẹgbẹ́ ọmọ Odùduwà alẹ́ làwọn èèyàn fi mọ̀ tàtà fi rò pé Odùduwà ló bí gbogbo wa. Odùduwà kọ́, Odùduwà gan náà igun kan ni, àwọn ọmọdé kéré jù, minority ni wọ́n.
Bí ìgbà tó ń pe Ìbàdàn nílé Olúyọ̀lé, sólúyọ̀lé ló bí gbogbo wa. Olúyọ̀lé lágboolé tiẹ̀ náà ni bí bàbá tèmi náà ṣe lágboolé tiẹ̀, tí Olúyẹdùn ní tiẹ̀, Mọ́yẹ̀ ní tiẹ̀, Lákanlẹ̀ ní tiẹ̀, Ọpẹ́ Àgbẹ̀ ní tiẹ̀, Orówùsì ní tiẹ̀, Oyèsílẹ̀ ní tiẹ̀, Látòósà ní tiẹ̀, Ògbórí Ẹ̀fọ́n ní tiẹ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí. Wọ́n wá ń bá a bọ̀, ṣùgbọ́n gbà tí wàhálà ti dé, Awólọ́wọ̀ àti ọba Adéníran àwọn jọ fa wàhálà, wọ́n yọ lórí àpèrè, ilé ẹjọ́ dá padà lórí ẹ̀, wọ́n pa sí. Ẹ jẹ́ á ṣọ́ra o, ẹ jẹ́ á ṣọ́ra o. Wọ́n tún pa ààrẹ mọ́ Aláàfin Ọ̀yọ́. Ẹ bá ń béèrè kí ló ṣẹlẹ̀ sáré máa Awólọ́wọ̀ àtàwólọ́wọ̀ náà. Ẹ máa tara yín, ẹ jẹ́ ṣọ́ra. Ilẹ̀ Yorùbá ò rí bẹ́ẹ̀ ṣe lólùpórí. Èyí máa pẹ́rọ̀ sọ dọ́dọ́rọ̀ bá sì wà tẹ́ àátútù lẹ̀ ẹkún mẹ́tẹ́ ní. Ó wá di wípé wọ́n ń bá a lọ bẹ́ẹ̀. Ọmọ Aláàfin tí wọ́n rọ̀ lóyè ó wá ti gorí àpèrè. Ọba Adésọjí Adérẹ̀mí wá wàjà. Bọ́lá Ìgè ọmọ Awólọ́wọ̀ sí ni ìní ń bẹ lórí àpèrè, ọmọ ilẹ̀ Ìjẹ̀ṣà ni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun gbà náà wọ́n wà papọ̀, ìpínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́ wọn wá gbọ́ tó bá ṣẹlẹ̀ bó o lẹ ṣe ń ṣe bàbá tí ń tọ́ wájà káwọn ó tó jẹ, àáránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Oòrè Ọ̀tún Èkìtì nípínlẹ̀ Èkìtì. Tó bá dé ńkọ́, à lè tí ì ṣe nǹkan kan, òní ọ̀wà bá wa ránṣẹ́ lọ sí ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, yóò sì ránṣẹ́ lọ sọ́dọ̀ ọba Bìíní pétò Ọ̀ọ́ni ti wàjà o. Bọ́lá Ìgè wò báyìí pé ọ̀tá dáàdì mi lè fẹ́ ránṣẹ́ sí yẹn, àti ọba tiẹ̀ síta Aláàfin bẹ̀ ni àti ẹ̀gbọ́, ọ̀tá dáàdì mi lè fẹ́ ránṣẹ́ sí yẹn náà, ìyún bàbá rẹ̀ Awólọ́wọ̀. Bí Bọ́lá Ìgè ṣe bọ́ sórí rédíò tẹlifíṣàn bó ṣe kéde nu. Ìní ń jẹ́ pé bàbá wa tí ń bẹ́ ń bẹ̀ lónìí Ọ̀jájá Kẹ́mi bàbá ogun nínú àlàáfíà ara, àwọn ní Ọọ̀ni 51 ilé ìta àkọọ́lẹ̀ ní ọ̀rọ̀ tó pọ̀ ń bẹ o. Ọọ̀ni méjì péré ẹni wọn ò ṣe ètò yẹn fún, Adésọjí Adérẹ̀mí àti bàbá wa Síjú Adé. Ọọ̀ni 48 ńlá ṣe fún, tó ṣe pé tọ́ọ̀ni bá wàjà wọ́n gbọ́dọ̀ túláàsì, wọ́n gbọ́dọ̀ ránṣẹ́ lọ sọ́yọ́ túláàsì. Ẹ̀ńbásì nírọ̀ ọmọ pa ẹ̀jáde wá, àwọn mẹ́rin wá fún yín, túláàsì ni wọ́n ránṣẹ́ lọ sọ́yọ́. Irú ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ bá ń ṣe. Ọwọ́ àtúkù ń bẹ̀ nígbà agbára bọ́ sí ọwọ́ Ìbàdàn, kò wá síbi kankan tí wọ́n ti fẹ́ jẹ ọba ní gbogbo ìlú tó kódà kó jẹ́ ìyá aládé kó kúrò ní ìyá adé kó di bàbá adé, bí wọ́n bá jọba bọ́ba bá wàjà wọ́n gbọ́dọ̀ ránṣẹ́ wá sí Ìbàdàn tí ò rújú. Nígbà tí Ìbàdàn di military camp tán. Lẹ́yìn ìgbà tí ilẹ̀ Èkìtì kí n padà sókè tó wá bọ́ sí tí wàhálà Àfọ̀njá bẹ̀rẹ̀, tó rẹ̀ pé mo ní á bẹ̀rẹ̀ tó ogun Kírìjì fún wa, á bẹ̀rẹ̀ tán Kírìjì gangan níta tí ó lè yé wa, àmọ́ kí n ṣe ìfáàrà lórí tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀ tí wàhálà yìí wá pọ̀, táfọ̀njá gbìyẹ́. Àfọ̀njá ti ń gba ilẹ̀ Ìgbómìnà àti ilẹ̀ Ìrẹsà, ó ti ń gbà sábẹ́, àti Ẹ̀rìn ó ti ń gbà sábẹ́, Àrán ó ti ń gbà sábẹ́. Àwọn orílẹ̀ ìmọ̀ ń sọ ohun kó tó ń fi lọ. Nígbà tó ń lọ tán, Abdulsalami ọmọ Alimi òun di emir, òun ló wá gba ilẹ̀ Èkìtì. Ọgbà tán, ó wá fẹ́ wá sí apá àṣàlẹ̀ tó yè jẹ Àkànní Alébíoṣù oníbodè ilẹ̀ Yorùbá àkọ́kọ́, kò jẹ́ kó lọ, kò jẹ́ ọ̀rọ̀ náà kọjá títí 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 tí agbára Ìbàdàn fi dé. Ìbàdàn ló wá gbà kúò lábẹ́ wọn. Wọ́n rí nínú ilẹ̀ Ìgbómìnà díẹ̀ gbà. Lásìkò ìgbà náà àwọn Ìlá gan ti papọ̀ máwọn Èkìtì. Ìlà àwọn tí ọmọ tán fi ń rò pé Ìlá ara Èkìtì ni, bẹ́ẹ̀ sì ni Ìlá Ọ̀ràngún Ó ní kápítà ilẹ̀ Ìgbómìnà, olólùlù ilẹ̀ Ìgbómìnà. Ìbàdàn lé wọn, ó fi ààlà sí. Ìbàdàn wá gbà títí ó lọ́ọ́ fi lọ́ọ́ pa ààlà pẹ̀lú Ẹdó, Àkókò Ẹdó. Wọ́n pa ààlà, wọ́n pín Àkókò sí méjì, àwọn kan bá wa lọ. Gbogbo èyí tó bẹ̀rẹ̀ láti ilẹ̀ Ìbàdàn tó fi dé gbogbo tá à ń pè ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì lónìí, wọ ìpínlẹ̀ apá kan ìpínlẹ̀ Oǹdó, ó bọ́ sábẹ́ Ìbàdàn. Ìlú kan tèmi mọ̀ tí gbogbo wọn máa ń pẹ́lẹ̀ náà ní Ọ̀wọ̀. Wọ́n fi Ọ̀wọ̀ lẹ̀. Eléyìí làwa ń bá lọ títí. Ìgbà tí wọ́n wà lábẹ́ Ìbàdàn, Ìbàdàn rí gẹ́gẹ́ bí ogun nígbà wọ́n ja ogun Òṣogbo ní ọdún 1840 tí wọ́n ṣẹ́gun àwọn Fúlàní. Ìbàdàn ráyè gba gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ padà. Kódà lásìkò kan náà wọ́n rí Ọ̀fà gbà padà sí abẹ́ Ìbàdàn, torí gbogbo àwọn Yorùbá fẹ́ wà papọ̀. Ṣùgbọ́n gbọ́ pẹ́, ìnira tí àwọn Èkìtì ń rí ní abẹ́ Ìbàdàn ó pọ̀ jù tí wọ́n ń rí ní abẹ́ àwọn Fúlàní Ìlọrin lọ. Mo wá tọ pépépé, a Ìbàdàn ṣe á burú báyìí, ìbẹ́yìn lẹ́lẹ́ fẹ́ gbìjàlẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ kílẹ̀ Yorùbá wà lọ́kàn. Wọ́n ní kì í mọ̀ ẹ́ ṣe bẹ́ẹ̀. Látòsàmọ́ ní ọmọ fìlà káyèsé ní Kakanfò mọ̀ tí kó sí lórí bó o ló ṣe jẹ́ pé Orówùsì tó jẹ kí Látòsò tó jẹ, wàhálà yẹn ti bẹ̀rẹ̀. Wọ́n sì ti ṣe òfin ipe gbogbo iṣẹ́ tó bá jẹ́ iṣẹ́ pàtàkì, ẹ má fi rán ẹrú, ẹ má dẹ̀ fi rán ẹni tí ẹ bá sọmọ bíbí ilẹ̀ Ìbàdàn àbẹ́yìn ọmọ ilé ọlá, torí pé tí wọ́n bá lọ, wọ́n máa lọ jẹ́sẹ̀ ara wọn, ìlú tí wọ́n ti bàjẹ́, wọn ọ̀kọ́ kílùú onílùú náà bàjẹ́. Ẹ̀ẹ̀kejì, ìyàwó tẹ́ ẹ bá fẹ́ tí ẹ bá ti jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, ẹ má fi ṣe ààyò, ẹ má jẹ́ ó jẹ́ number one lórí ọmọ àníkà, ẹ má fẹ́ ìyàwó míì, ṣùgbọ́n tí ó jẹ́ ààyò, tí ó jẹ́ number one, kọjọ́ ọmọ bíbí ìlú, torí pé yóò nífẹ̀ẹ́ ìlú, kò síbòmíì tó fẹ́ lọ ju ìlú yẹn lọ. Nígbà Látòsà dé, ó yí padà. Àwọn tí Látòsà wá fi ń ṣe ajẹ́lẹ̀ sí ilẹ̀ Èkìtì, àwọn ọmọ Èkìtì náà ni. Bó o láti ti jọmọ ìlú tá à ní ní dúkùú kan lára wa, tá à ní ní pé bóyá nǹkan kan ti jọ pa wá pọ̀ rí, táwọn bá wá padà délùú, wọ́n wá ń jayé ń jẹkújẹ. Ẹ mọ̀ bí àwọn ọmọ tọ́ọ̀gì, ẹni táwọn tọ́ọ̀gì bá ń hùwà lóríta, ẹni tí ò tó nǹkan kan tí bá ń bá pòfẹ́sọ̀, tí bá ń bá dókítà wí, torí pọ́nmọ̀ páwọn olóṣèlú ní bẹ lẹ́yìn rẹ̀, yóò mọ̀ ṣe bó ṣe wù ú, tí ò tó nǹkan kan, ṣùgbọ́n torí pé ajẹ́ ẹ̀lẹ́ni lẹ́yìn yóò pa ọ̀bọ. Ayé ìjẹkújẹ yẹn làwọn wá lọ ń jẹ padà. Ìnira yẹn ló wá mú ọgbà àwọn Èkìtì ọ̀ǹtì tí Fábùnmi tó dìde pé òun ọkọ̀ ìyá ẹ̀. Wọ́n pa ọgbà àwọn ajẹ́lẹ̀, àwọn Yorùbá Ọ̀yọ́ tí tún ń bẹ tí wọ́n ń ṣòwò ń bẹ, wọ́n pa gbogbo wọn, lọ́wọ́ àfa ogun yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àgbẹ̀kúnrẹ́rẹ́ nínú tẹ̀ Èkìtì. Ṣùgbọ́n ogun yẹn tá a wá jà, àwọn wá wò pé àwọn fẹ́ kúrò lọ abẹ́ Ìbàdàn. Ìlọrin wá rí i pé ẹ̀ wá, tẹ́ ẹ bá kúrò lábẹ́ Ìbàdàn, ẹ lè dá dúró, ẹ lè dá Ìbàdàn mú, á ràn yín lọ́wọ́, á fún yín lọ́mọ ogun, ẹ̀já jọ kojú wọn. Ní tógun yẹn fi gba 16 years inú. Ìlọrin wá lo mẹ̀sù jàǹbá, ètè burúkú ń bẹ́nu Ìlọrin, ẹ ṣọ́ra fún wọn o. Tí wọ́n bá ń rẹ́rìn-ín sí yín torí tí wọ́n ń gbà ní o, I'm telling you, àìwáyé ká mọ̀ lárùn kan lára ìjà àgbóró ń ti Ìbàdàn. Kò sí ìlú tí ò lárùn tiẹ̀ ti lọ́rin nu. Tá a bá sọ ti yín, bá a ṣe ń sọ tiwa náà nu, bá a ṣe ń sọ tiwa náà nu. Ìlọrin wá lo jàǹbá ọwọ́ wọn. Nígbà wọn wá ń lọ sógun yìí, wọ́n wá pe àwọn, torí wọ́n mọ̀ pé tó bá yá àwọn Èkìtì lé ní ẹwọ́ ní ẹja gbà kí là ń mọ tẹ̀jẹ́lẹ̀, ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà jọ ni wá. Kìí ṣe bí ìdìdìrín òpònú tó ní torí pé òun ti ké òun jẹ́ mùsùlùmí, Yorùbá èso ọmọ ìyá òun. Dìdìrín kò mọ̀ yàtọ̀ láàrin ọmọ ìyá bíbí àtọmọ ìyá ẹ̀sìn. Bí mo ṣe jẹ́ mùsùlùmí nísìn, téèyàn bá jẹ́ Yíbò, tó bá jẹ́ Haúsá, kó jẹ́ Fúlàní, kó jẹ́ Tápà, kó jẹ́ Lárúbáwá, ọmọ ìyá ẹ̀sìn nu. Ọmọ ìyá ẹ̀sìn rẹ kò wá ju ọmọ ìyá Yorùbá mi lọ.
Mọ́ wàá sọ yí pé Yorùbá èso ọmọ ìyá rẹ pé mùsùlùmí wèrè nàkí wèrè ọmọ ìyá rẹ ni wọ́n ní parí ájì wọn gbọ́n pàkọ́ gbogbo kó mẹ́ mọ́ lọ gbogbo mọ́ lọ bí tó ti ń bọ̀ dídìrín. Ọmọ ìyá ẹ̀sìn wá ọ̀tọ̀ tọ́lọ́lọ́ náà sọ́nà Àlùkùránì pé ẹran tí alájọbí okùn ẹbí tẹ́ fi ń bẹ̀rẹ̀ ayín, sókùn ẹbí Lárúbáwá ló fi bẹ̀mí, sókùn ẹbí Fúlàní ló fi bẹ̀mí, àbí tilẹ̀ Yorùbá? Nígbà wọn kú kéwù ni wọn ò gbọ́ Kùránì ọ̀ngàn yé. Mo sì ń bọ̀ ń bẹ̀, don't let me join the gun. Pé wọ́n lè lọ́mọ ìyá àwọn ní kára wọn balẹ̀. Ìlọrin wá lo jàǹbá ẹ̀ wá nínú àwọn ọmọ ogun yín, ẹ̀yẹn fún alọ́mọ ogun bíi 1,000, àwa náà fún yín lọ́mọ ogun 1,000. Kọ́mọ egun 1,000 lọ́rin kọ́mọ ìjà lábẹ́ àsíá Èkìtì parapọ̀, kọ́mọ egun 1,000 Èkìtì parapọ̀ kọ́mọ ìjà lábẹ́ 1,000 àsíá Ìlọrin. Ní ogun sì sú àwọn Èkìtì parapọ̀ lóòótọ́, àmọ́ ńgbà tó sú wọn tí wọ́n ti ń ṣe ìwé àdéhùn, táwọn òyìnbó ti dé tẹ́ni tọwọ́ bọ̀ ìwé àdéhùn, ẹ bá wa káwọn ọmọ wa àjàmọ́. Ìlọrin ní kí ni ẹ jàmọ́ ń bo, ẹ pa àwọn ọmọ wa káwa lọ́ọ́ pa ti yín. Làwọn Èkìtì ní nígbà àwọn ọ̀sẹ̀ wá kí láà pa wọ́n fún Ìlọrin? Jàǹbá sì ni wọ́n gbọ́n. Gbogbo àwọn ọmọ ogun tí Ìlọrin kó fún wọn, Yorùbá náà ni wọ́n. Àwọn díẹ̀ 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 tí èsè trap Yorùbá ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó jẹ́ pé 95% Yorùbá ni wọ́n kó fún wọn. Ṣékìtì náà wàá máa pa àwọn èèyàn wọn? Àwọn tí Èkìtì sì kó fún Ìlọrin, Yorùbá náà ni wọ́n, ọmọ òtù kan náà ni wọ́n, ọmọ Èkìtì ni wọ́n. Lọ́ba di ní tó jẹ́ kógun wọn pẹ́ nù, Ìlọrin ló fà tógun yẹn fi pẹ́. Ń sọ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, kì í sí ọ̀rọ̀ kínní. Ẹ fọkàn balẹ̀, ìtogun Kírìjì mo dé tán ló wá fà tó fi pẹ́ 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 pẹ́. Ọlọ́run wa bá wà wá parí ẹ̀. Wọ́n tọwọ́ bọ̀wé àdéhùn ní ọdún 1886. Ìwé àdéhùn tí wàá di múmúṣẹ títí di ọdún 1893 ni wọ́n tó kúrò lójú ogun. Ẹ̀mí sì ń ṣòfò láàrin ọdún 7. Wọ́n ti tọwọ́ bọ̀wé àdéhùn, àwọn ò ní í jà mọ́. Èyí tó tún jẹ́ ó pẹ́, ta ní ọ̀kọ́kọ́ kúrò lójú ogun? Ìbàdàn. Ẹ máa lọ, èyí lẹ wá fìràn. Ìbàdàn ní níbo láti lọ, níbo láti lọ? Ìbàdàn máa àwọn ẹ̀rí kan wá. Àkọ́kọ́, àwọn Èkìtì fẹ́ kó Ìkìrun, wọ́n sì fẹ́ wọ́n ti tú Ìgbàjọ kí Ìbàdàn tó gbà padà. Wọ́n fẹ́ kó Ìkìrun ìní Ìbàdàn dé. Wọ́n sì fẹ́ kó Òṣogbo. Tọ́mọdé fi lè kó Òṣogbo, wọ́n wọ Ẹdẹ. Ìbàdàn làwọn ò ní lọ. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣe wá rí nígbà tá a lọ jagun Ìjàyè ẹlẹ́ẹ̀kejì. Ẹ lọ wọnú ìtàrí Ọ̀nà Kakanfò Kúrúnmí tí mo sọ. Ìbàdàn ṣẹ́gun Kúrúnmí, wọ́n wá ní káwọn lọ fìyà jẹ àwọn Ẹ̀gbá Abẹ́òkúta tó wá ran Kúrúnmí lọ́wọ́. Ló wá débẹ̀, ogun lé. Aláàfin Adélù tọ́nà Ìbàdàn lóògùn wá ní ẹ wá, ogun tí mo rán yín lọ, ẹ ti jà, kílẹ̀ tó ń bá àwọn Ẹ̀gbá jà sí? Ó ṣe Ṣàngórè ẹ̀jọ̀gùn omi. Ìbàdàn wá láwọn ò ní gbẹ̀kẹ̀lé nínú àwọn Ẹ̀gbá kílẹ̀ ó tó mọ́ tí wọ́n ṣètò àlàáfíà tó ń kálukú òkìra àwọn tí wọ́n mọ̀ lọ. Àwọn jagunjagun Ìbàdàn ti ń lọ, ó kù Balógun Ìbíkúnlé nìkan àti Akéré Àṣìpàǹgbà náà. Àwọn Ẹ̀gbá jí láàárọ̀, wọ́n wọ àgọ́gun, wọ́n rí i pé àgọ́gun Ìbàdàn ó ti fúyẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn, wọ́n mú wọn ní gbèkùn, wọ́n mú wọn ní gbèsè. Tí wọ́n bá mú ọkùnrin, apá mọ́kùnrin pamọ́, bóyá wọ́n kidnap ni o àbí wọ́n jí gbé ni o, apọ́kùnrin ìgbèkùn nu, apóbìnrin ìgbèsìn là ń pè. So tá a bá lò fọkùnrin kọ́ là ń lò fóbìnrin. Ọkùnrin ìgbèkùn, obìnrin ìgbèsìn. Wọ́n máa àwọn èèyàn gbèkùn, wọ́n máa àwọn èèyàn gbèsìn. Kí Akéré tó dìde, Akéré ló wá fìbọn rọ́ wọn padà kí Ìbíkúnlé náà kó tó ráyè, kí wọ́n tó ráyè gbé, torí bàbá àdá ti bá bàbá ńgbà náà. Ìdínú ńgbà tí wọ́n dé Ìbàdàn ẹni Ìbíkúnlé fi tọrọ balógun fún Akéré pé òun ló jagun gẹ́gẹ́ bí balógun kẹ́yìn lójú ogun nígbà tó Ògúnmọ́lá di Basọ̀run.
Ìbàdàn wa ni ó ti ṣe àwọn rí káwọn yẹ́yìn padà bí ntẹ́gbà lé àwọn lọ́jọ́ sí, àwọn ò lè yẹ́yìn padà o. Èkìtì ní kó kúrò lójú ogun fún àwọn. Èkìtì ní ẹ̀yìn gbọ́n alẹ́ gbọ́n ọ̀kan nínú ogun Kírìjì. Èkìtì ní ẹ̀yìn gbọ́n, ẹ̀yin lẹ wá bá wa o, ibi tẹ́ ẹ wà yìí mẹ̀sí ilé ni o, ẹ̀yin lẹ wá bá wa lórí ká tún kúrò lórí ilẹ̀ wa, níbo ni ká lọ fún yín o? Ẹ̀rù ń bà Ìbàdàn àti yẹ́yìn padà, ẹ̀rù ń bè Ìbàdàn ní ẹ tiẹ̀ lọ sí ìlú báyìí, ẹ lọ bí ibùsọ̀ bíi mélòó kan, ẹ ká máa lọ kẹ́ ẹ ya bò wá látẹ̀yìn. Ó tún kún tó fi falẹ̀ tí Ìlọrin ń bẹ̀ ń bẹ̀, tí tani ọ̀kọ̀ọ̀kọ̀ kúrò lójú ogun bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí Ìlọrin, Èkìtì ti juwọ́lẹ̀ ni pé àwọn gbà láti wà lọ́ndà Ìbàdàn. Nígbà tí wọ́n ti wá ṣèwé àdéhùn tí wọn ò sí lọ́ndà Ìbàdàn mọ́ pé kó kálukú ó dá wà, tani ọ̀kọ̀ọ̀kọ̀ kúrò ní ojú ogun ló tó fà á. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọdún 1893 kò sógun mọ́, àdéhùn di múmúṣẹ, wọ́n wó gbogbo di ìlú, wọ́n ṣe gbogbo ẹ̀. Ó wá di wípé lọ́dọọdún là ń ka ọdún rẹ̀ pé ọdún tá a tọwọ́ bọ ìwé àdéhùn o, ó di 138 years. Èyí ní ọjọ́ ajé Monday, òru ọjọ́ Sunday tó lọ, di 22 September 22 stroke September 23 tá à ń ka ọjọ́. Now, ẹ wá já padà síbi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Àwọn bàbá wa fẹ́ celebrate wọ́n fẹ́ ṣe àṣeyẹ àbí àyájọ́ ọjọ́ yìí. Wọ́n gba gbọ̀ngàn ní fásitì Ilé Ifẹ̀, wọn ò wá fún wọn láàyè. Ẹja tó tọrọ náà gbọ́, ẹja gbọ́ lẹ́nu ẹnu ọlọ́rọ̀.
A ṣàkíyèsí wípé inú ọgbà fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì òun ló yẹ kí wọ́n ti ṣe Yorùbá Unity Day tí ó ń ṣẹlẹ̀ lọ́jọ́ òní. Kí ló fà á tí wọn ò fi ṣe ń bẹ̀ mọ́?
Bí a ṣe bí nìyẹn, olóòtú. Ẹ ṣe, ẹ kú gbogbo ìgbà. Ọ̀rọ̀ náà ó sọ sí ní lẹ́nu, ó mà búyọ sí i. Látijọ́ aláyé ti dáyé, ó ní àti ní nǹkan àlùmọ́ọ́nì lórí ilẹ̀ wa. Bí OAU bá jẹ́ Federal University, nǹkan àlùmọ́ọ́nì wa ní nílẹ̀ Yorùbá, àti pàápàá OAU tẹ̀ ń wò yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló kọ́. Owó kòkó náà fi kọ́, kì í ṣowó federal government, kì í ṣowó Nàìjíríà. So tí wọ́n tó bá wá padà wá di ti federal government, a lè ṣe nǹkan kan tó bá jẹ́ nǹkan ti Yorùbá nínú yunifásitì. Nígbà tá a bẹ̀ wọ́n pé a fẹ́ lo hall wọn ńlá tí wọ́n pè ní Odùduwà Hall, wọ́n ti kọ́kọ́ gbà fún wa pé ká lò. Just all of a sudden ni wọ́n ní pé a lè lò mọ́, nítorí wípé a lè lò mọ́ nítorí wípé pẹ́pẹ́ sí nǹkan Yorùbá la fẹ́ ṣe, nǹkan nǹkan ìgbà wo. Kí ni nǹkan tá a fẹ́ ṣe gangan gangan tá a fẹ́ ṣe lélẹ̀? Ní on the 23rd of September 1886, òun làwọn bàbá wa sign ìwé àdéhùn pé kò ní sí ogun nílẹ̀ Yorùbá mọ́, pé àní jagun mọ́. A pè ní peace treaty. Nǹkan tá à ń rántí lọ́dọọdún nìyẹn. Mi ò mọ̀ bẹ́ẹ̀ yẹn ṣe é tako nǹkan tó jẹ́ nǹkan àlàáfíà. Wọ́n dẹ̀ ní àwọn private hall wà nínú ọgbà ńbẹ̀ náà tá a lè rent. La bá lọ sí ICT hall, wọ́n dẹ̀ gbowó lọ wa, wọ́n dẹ̀ béèrè kí la fẹ́ ṣe ń bẹ̀, a dẹ̀ ṣàlàyé tá a fẹ́ ṣe ń bẹ̀ títí títí dago 8 alẹ́ àná. Wọn sọ fún wa wípé àwọn ò ní jẹ́ ká lò bẹ́ẹ̀, a dẹ̀ ti sanwó. Exactly 7:30, 8 o'clock lálẹ́ àná náà dédé pè wá lójijì wípé University authority ní a lè lóbi kankan nínú ọgbà yunifásitì ń bẹ̀, nítorí n tá a fẹ́ ṣe nǹkan Yorùbá ni, kì í ṣe nǹkan Nàìjíríà. Níbi tá a bá dé yìí, mo rò yìí pé ààrẹ orílẹ̀-èdè gangan láti gbọ́ sí tí mò ń sọ yìí. Ó ti wá dé stage tó jẹ́ pé kí kálukú mọ̀ wọn rẹ̀ báyìí. So bí ìgbà tí wọ́n tọ́ wa láràn ni wọ́n kàn wá lé wọn ni, nítorí pé ẹnìkan kì í jẹ́ àwádé. Bí federal government tí ó bá yẹ pé àwọn Igbo náà ṣe nǹkan ní institution federal government, kò sí tán lè máa ṣe ń bẹ̀, kò sí wọn ń dára wọn dúró. So àkànfẹ́lẹ́ sign warning ni, àwa ti gbà fọlọ́run.
So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tá a fi wé pé tá a fún ní àdéhùn pé inú yunifásitì, àti gbogbo ẹ̀yin elétò tẹ́ ti pàtẹ ètò yín sí yunifásitì, tá a tún ní kẹ́ máa kó nǹkan yín padà wá sí QRS bíbá yìí. Ọlọ́run ọba pọ́lọ́n ṣe kọ́ nìyẹn. Àwa máa ń try láti yọ àṣeyọrí kúrò nínú àìṣedéédéé ni. Àṣeyọrí ní tiwa. Ẹ ṣé.
Àwa náà ti gbọ́rọ̀ lẹ́nu ọlọ́rọ̀ bí ó ṣe bó ṣe rí ní gẹ́lẹ́. Mo rò wípé ìlà ti gbọ́n àti ṣàlàyé tó fa ìtẹ́fẹ́ fi ṣe. Ṣùgbọ́n tá a bá wò lóòótọ́, fásitì yìí, owó kòkó wọ́n fi kó, owó ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá ló ní. Nígbà tá a wà ní Western Region l'Awólọ́wọ̀ kọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwólọ́wọ̀ fẹ́ ṣe, ilẹ̀ tí ń bẹ ń bẹ fún airport gbogbo ẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn Ìgbò ti dé, tí wọ́n dá ìjọba alájùmọ̀ṣe, tí wọ́n ba gbogbo ẹ̀ jẹ́. Ó jẹ́ nǹkan kàyéfì fún wa lóòótọ́ pé ọmọ Yorùbá fẹ́ ṣe nǹkan tó ṣe mọ́ ìjọ tí àlàáfíà padà sílẹ̀ Yorùbá. Ẹjọ́ àwọn wo ló ń ṣe àkóso fásitì Ilé Ifẹ̀? A fẹ́ kí wọ́n sọ̀rọ̀. A dẹ̀ fẹ́ kí ìjọba àpapọ̀, èmi ló kàn fún Yorùbá land, làgàtà wa ọ̀wọ́n, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, a fẹ́ kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lé lórí. Fẹ́mi Gbàjàbíàmílà, a fẹ́ kí bá wa gbé ìgbésẹ̀ lé lórí. Kí nìdí tí wọ́n fi já àwọn bàbá wa ẹ̀ kulẹ̀ lórí tó kan gbogbo ilẹ̀ Yorùbá? Ẹni bàbá bẹ̀rẹ̀ ogun Kírìjì, gbogbo ilẹ̀ Yorùbá ló kàn lápapọ̀. Wọ́n wá fẹ́ ṣe ní fásitì Ilé Ifẹ̀. Ó jẹ́ nǹkan tó tàbùkù wa. Ẹgbẹ́ kan ló ń bẹ̀. Àmọ́ ẹgbẹ́ kejì, ṣé fásitì Ilé Ifẹ̀ gan ló tiẹ̀ yẹ ká ti ṣe? Kì í ṣe fásitì Ilé Ifẹ̀. Lóòótọ́, àwọn kan ṣe tiwọn náà ní London. Kò síbòmíì tó yẹ ká ti ṣe ju Ìmẹ̀sí Ilé lọ. Kò síbòmíì tó yẹ ká ti ṣe ju Ìmẹ̀sí Ilé lọ. Tẹ bá wò gbà tá a wà níbẹ̀ yẹn lọ́jọ́ àìkú Sunday, September 22, 2024, tá a wọ Ìmẹ̀sí Ilé, ẹ wo ẹ̀yẹ tá a ṣe. Nígbò tó di alẹ́, a tún yíde ìlú ní alẹ́ wọ òru láti lọ gbolé àwọn alágbára, gbogbo ẹ̀ wọ́n fi hàn wá. Nígbò di òru, a lọ ṣe bonfire, iná tí wọ́n dá ńjọ́ náà lọ́hùn pé kò sógun mọ́ o. Nígbà dáná tó kẹ̀ tó ń jó tán, tẹ bá rí ọkọ̀ tó wọlé ń bẹ̀ ń jọ, ẹ̀rù tiẹ̀ ń bà wá ní pọ́lọ́ mọ́mọ́ jẹ́ náà tó mú ọkọ̀. Iná tá a dá ń bẹ̀ yẹn pọ̀. A fi sun iṣu jẹ pé iná yìí o, iṣu làgbo kálukú tó jẹ su. Wọ́n á jẹ àkàrà kéńgbé láti ṣèrántí báwọn èso pé lójú ogun wọ́n máa ń jẹ iṣu, wọ́n dẹ̀ máa ń jẹ àkàrà kéńgbé. Tọ́lá àkàrà kéńgbé tí wọ́n máa fi jẹ lójú ogun ni pé tí wọ́n bá jẹ, tí wọ́n bá mú omi sí inú èèyàn ó kùn dáadáa, èsì téèyàn kò lè tètè lọọlẹ̀ níkùn ní àkàrà kéńgbé. Bẹ́ẹ̀ náà ni iṣu, àwọn nǹkan táwọn bàbá máa ń jẹ lójú ogun, ibi tí wọ́n bá ti rí bí òkèlè jẹ nǹkan tí ó dùn nínú wọn. Torí ẹlòmíì lè ráyè má lè fi ibi tó wà lójú ogun lẹ̀ fún ọjọ́ kan àbọ̀jọ́ méjì. Wọ́n sì ti mú iṣu, wọ́n fi sínú apó fún wọn, àbí inú àpò ni wọ́n ó mú àkàrà kéńgbé, wọ́n bá wọn kó bẹ̀ ṣùgbọ́n wọ́n rà máa jẹ. Ṣùgbọ́n tá a bá wo ibùdó Kírìjì gangan fúnra rẹ̀, ó tó pawó wọlé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìjọba ìpínlẹ̀ Èkìtì àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Wọ́n ti ṣe àwọn ibùdó yẹn, ibi tí ó ń kálukú àgọ́ àwọn baba ńlá wa, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Gbogbo àwọn àgọ́ àwọn baba ńlá, wọ́n dẹ̀ ṣe ọ̀wọ́n ńlá síbẹ̀ tó pé ó kọ gbogbo wọn, wọ́n kọ́ síbẹ̀, tó ṣe wípé ó jẹ́ nǹkan ìwúrí. Ibẹ̀ ló yẹ ká ti máa ṣe gbogbo tá a fẹ́ ṣe lọ́dọọdún. Yóò máa jẹ́ ìwúrí fún ìlú Ìmẹ̀sí. A dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Ọwá Oyè Ìmẹ̀sí Ilé. Bàbá gbìyànjú púpọ̀, wọ́n gbà wá lálejò, wọ́n náwó, wọ́n nára. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n rán èèyàn wá. A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó wá, ìdílé Ògèdèǹgbé. A rí pàwa náà lọ láti Ìbàdàn pẹ̀lú àṣẹ bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. A lọ pẹ̀lú ọ̀pá àṣẹ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ni Mọ́gàjí Akéré àti ìdílé jagunjagun. Mọ́gàjí Akéré ló léwájú ikọ̀ lọ látọ̀dọ̀ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Torí ọ̀rọ̀ ogun Kírìjì, gbogbo ilẹ̀ Yorùbá lọ́kàn ọkàn ó ju pé àwa kan fẹ́ máa ṣe tiwa, a lọ ṣe ní ọ́ọ̀lù, a ṣe ní kínní. Ẹ jẹ́ gbogbo wọn máa ṣe lẹ́ẹ̀kan náà, àti pòfẹ́sọ̀ wa, àtọlọ́gbọ́n inú wa, àtòǹtajà wa, àtọ̀mọ̀wé inú wa, àtolówó inú wa, àtọmọléèwé inú wa. Kírìjì ní ẹja ti máa ṣe lọ́dọọdún.
Adúpẹ́. Ẹ̀rí pé tá a bá gbà tá a wà lọ́hùn, wọ́n sọ fún wa yìí pé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ó máa ń gbènáwó rẹ̀ lóògùn ọ̀fẹ́ o. Ìbà Gani Adams, wọ́n sọ tó pé òní máa ń ṣalága lọ́dọọdún. Ó dà pé bíi méjì àbí mẹ́ta ẹni wọn ò ti ráyè rẹ̀, pé Ààrẹ Ọ̀nà Kakanfò náà máa ń gbìyànjú lórí àyájọ́ Kírìjì. Àyájọ́ Kírìjì ó kan gbogbo wa ńlẹ̀ Yorùbá ni, kì í ṣe pé níta kàn máa wá máa dá kele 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 kele. Ẹja ṣe é kíjọba ó dẹ̀ bá wa sí ọgbà ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni o. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ó pera wọn ni. Ẹja ilẹ̀ ìmẹ̀sí ilé àwọn ni custodian ibẹ̀, wọ́n dẹ̀ ti fi bẹ́ẹ̀ lẹ̀, wọn ò débẹ̀. Ká sí ọgbà yìí bẹ̀ ká, tá a bá sọ ọgbà yìí bẹ̀ ká, a fẹ́ ṣe lọ́dọọdún, gbogbo àwọn ìdílé tọ́rọ̀ kàn iná la fẹ́ fi sọ̀tàn tó gbé wọn náà mọ̀mọ̀ pọ̀ kàn lù rẹ, gbogbo ìlú tọ́rọ̀ kàn tó gbé nílẹ̀ Ìjẹ̀ṣà ni o, nílẹ̀ Yorùbá Ọ̀yọ́ ni o, àwa Ìbàdàn ni o, ní ilẹ̀ Èkìtì ni o, ní ilẹ̀ Ifẹ̀ ni o. Á pe àwọn èèyàn, àwọn olórin wọn, òǹkàlùkọ́ wà á kọrin, á ní stéèjì ńbẹ̀ níta kan á pé bíbí Nàìjà lẹ fẹ́ ṣe ní ìsìn. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe waste owó lórí nǹkan àlùsì tí ò mú lọ síwájú balẹ̀ Yorùbá. Eléyìí ní kí competition wà ń bẹ̀, àwọn tó bá wá ṣeré, ẹ̀yin gómìnà ẹgbẹ́ bùn lẹ̀ fún wọn. Ọjọ́ tí ó yẹ kí gbogbo ilẹ̀ Yorùbá máa celebrate ní Kírìjì, ọjọ́ tó yẹ pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ ńlẹ̀ Yorùbá, tálàáfíà dé, tọmọ Ìbàdàn lè fẹ́ ọmọ Èkìtì, tọmọ Èkìtì lè fọmọ Ìbàdàn, tọmọ Ìjẹ̀ṣà lè fọmọ Ìlá, tí Ìjẹ̀bú lè fẹ́ Ẹ̀gbá, tí ò sí odi mọ́ pé a fẹ́ wọlú ìlú àkàn odi, àsan owó oníbodè, tá a lè wọ̀lú, tá a lè rìn láàrin ara wa. Arọ àwọn bàbá wa ni, a sì rẹ̀yìn lọ́balọ́ba wa ńlẹ̀ Yorùbá, ẹja gbé Kírìjì, ẹja gbé sójú kan náà, ẹja gbé sójú kan náà. Bákan náà, ìgbà tá à ń lọ, ó kù ọjọ́ Ẹtì ogúnjọ́ ìní wọ́n pè mí, àwọn ìdílé jagunjagun. Wọ́n ní kò tí ì sí provision fún àwọn ọdẹ táwọn fẹ́ mú lọ, kì í sí provision fún àwọn onílù. Bẹ́ẹ̀ ni nínú àwọn ó gbé mọ́tò lọ, pé Mọ́gàjà Kéré náà ti gba bọ́ọ̀sì kan lẹ̀, pé ṣùgbọ́n CCI fáwọn ní bọ́ọ̀sì kan. Dírẹ́fà ó sùn nígbà èmi gbọ́ ẹ̀rì wọn láwọn ò rèpo sí ọkọ̀ fún tí wọ́n gbé lẹ̀, ó kéré jù á rèpo 60,000 sí 70,000. Èmi náà sáà gbé 100,000 lẹ́gbẹ̀ẹ́ wọn ò fi rèpo. Wọ́n dẹ̀ ti rèpo sínú ọkọ̀. Nígbà tí ó tẹ bá wò wá, ẹ̀ rí pé ilé Ìbàdàn ní CCI náà la wà tá a ti ń dọ̀wọ́ pa ń lọ. Àfi tá a gbọ́ ni wípé wọ́n ní ààrẹ ẹgbẹ́ CCI ní rárá, wọ́n má gbé ọkọ̀ náà lọ mọ́. Kí ló fà á? Wọ́n fẹ́ nìkan ní àwọ́ọ̀dù ń bẹ̀ ní ọjọ́ náà. Sẹ́mọ̀ nínú ẹgbẹ́ oríṣiríṣi igun lè nǹkan wọ́n lè máa gúnra wọn. So mo rọ bàbá wa Barrister Ajéwọlé, àgbà tó bá rorò ikó èèyàn jọ. CCI ẹgbẹ́ gbogbo ilẹ̀ Ìbàdàn ni, bí ìtẹ́ Olúbàdàn náà ṣe jẹ́ ìtẹ́ gbogbo ilẹ̀ Ìbàdàn. Wọ́n dẹ̀ ti gbé ọ̀pọ̀ Olúbàdàn wá. Ìta ń ṣe yìí, gbogbo ilẹ̀ Yorùbá lọ́kàn, ó kan CCI gan ní tí gbogbo wa gbọ́dọ̀ jọ lọ ni. Kódà ó kan gómìnà, ó kan lọ́balọ́ba, tí gbogbo wa gbọ́dọ̀ jọ máa ṣe ni fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tá a bá ti dórí àpèrè, a ti ń gbàgbé ibi tá a ti ń bọ̀. Wọn ò pàpà á gbé mọ́tò náà lẹ̀, gbogbo báwọn yẹn ṣe bẹ̀ wọ́n tó gbé mi rọ bàbá wa ni, ẹ má ṣe bẹ́ẹ̀ tó bá dọjọ́ míì. Ìtẹ́ ẹlẹ́jẹ̀ ààrẹ CCI lé lórí àwọn ìdílé jagunjagun yìí náà ni, tí ó bá sí bàbá wọn ni kò sí, kò ní í sèmi, kò ní í sẹ́yìn, kò ní í sèmi, kò ní í sẹ́yìn. Àgbà máa ń bínú díẹ̀ ni, àgbà tó bá rorò kì í kó èèyàn jọ. Ẹ̀yin là ń pàtẹ́wọ́ fún lórí àṣeyọrí ńlá tẹ́ ẹ mú bá ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àìsí ìfojú kéré ẹnìkan, ọmọdé sì ṣòro ṣẹ̀, torí ká má balẹ̀ jẹ́ bóyá yọ ọkàn ní lọ́la. Gómìnà wa Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹjọ́ ẹ bá ń yọjọ́ orí gómìnà wa kó ń gbà wọ́n Bọ́lá Ìgè ń ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹ yọjọ́ orí gómìnà wa kúò ní ọdún 1979 Tí Bọ́lá Ìgè ń ṣe gómìnà lọ́wọ́, ẹjọ́ orí gómìnà wa kú lónìí olónìí, ọba àdàgbà kọjú orí rẹ̀ ó gùn bíi kàlẹ́ndà aláfọwọ́yí. Ṣèyí Mákindé ń bàbá ẹ̀. Bílẹ̀ ayé ṣe rí nù, ẹ ṣe é gbélé, àwọn kan ti ń ṣe é bọ̀, àwọn kan ó tún gbé, àwọn kan ń bẹ tó ṣe pé wọ́n ó tún máa pàtàn ni pé nígbà kan rí lágbájá náà ṣe ààrẹ rí tí ò tiẹ̀ ní gbúròó yín. Ìjà jọ torí gbogbo táwa yìí náà ń ṣe, à ń ṣe fún lọ síwájú ilẹ̀ Yorùbá ni, kì í ṣe báwa yìí náà lówó lọ́wọ́, ṣùgbọ́n sójú òwà àti Ìbàdàn fẹ́ lọ ọbẹ̀ yẹn, ìyẹn tó yẹ kí stéètì kúwó sọ pé òkè ẹ fẹ́ lọ fún Kírìjí nǹkan kan, ìyẹn tó yẹ kí stéètì ó bu ọwọ́ lu ìwé rẹ̀ ni, kọmíṣánná tó yẹ kó bu ọwọ́ lù, tó yẹ kí wọ́n gbówó lẹ̀ ni. Ṣé mílíọ̀nù 1 lẹ fẹ́ lò sí mílíọ̀nù 5 lẹ fẹ́ lò tó yẹ ká fi lọ ni? Àwa fúnra wa náà la tún wá owó láàrin ara wa. Kájọ ń bí èèyàn dúró bá wọn. Èyí táwa fi parí ẹ̀, òun náà wá ní ti Alhaja Rukayat Aremu Gawat. Ọlọ́run ní kí títàn ó dé bá léyìí tí ń jẹ́ òfò àti ọ̀fọ̀. Òfò ńlá ní ń jẹ́ láwùjọ àwọn olórin, ọ̀fọ̀ ní sì tún ń jẹ́ láwùjọ àwọn ọ̀dọ́, òfò ńlá ní ń jẹ́, ọ̀fọ̀ ní tó ń jẹ́ láwùjọ àwọn amúlùúdùn, òfò ńlá ní ń jẹ́, ọ̀fọ̀ ní sì tún ń jẹ́ nílẹ̀ Yorùbá, òfò ńlá ní ń jẹ́, ọ̀fọ̀ ńlá ní ń jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, òfò ńlá ní ń jẹ́, ọ̀fọ̀ ńlá ní ń jẹ́. Torí wípé lóòótọ́ wọn ló rẹ̀, ṣùgbọ́n àgbọ́rírẹ̀ rẹ̀ níta gbọ́ ni pé ó jáde láyé. Ìlú wa mì tìtì, ìlú kan gógó. Ẹni tó bá sì mọ ìpìlẹ̀ yóò dárò Rukayat Aremu Gawat. Bàbá rẹ̀ ní Rasaq Aremu Gawat tó jẹ́ òṣìṣẹ́ NTA ìpínlẹ̀ Èkó. Ó sì létò kan tí wàá máa ń ṣe nínú ààwẹ̀, lóru ààwẹ̀. Kò tí ì sí ẹni tó lè á ẹ̀bùn tó. Àwọn èèyàn á máa jẹlẹ̀, wọ́n á máa jẹ Mẹ́kà, wọ́n á máa jẹ gbá. Débi pé ìwọ tó bá fi ráyè pè wọlé, kì í ṣe pé mo fẹ́ lọ gba ẹ̀bùn, wá kẹ́bùn rẹ lọ́la, mo wá gbé machine lọ́kọ́, ó mú mọ́tò lọ ni o, ó mú mọ́tò lọ ni o. Torí wípé ẹ̀bùn tó gbà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ́ ń bẹ̀ tẹ́ ń gbà pé ẹ̀yin mélòó lẹ́ ń gbénu ilé, tẹ́ ẹ bá lẹ́yìn 10 ni, gbogbo yín náà ni ó fún lẹ́bùn mọ́. Gawat ń ṣèyún ní ọdún 2012, tí ń ṣe ọdún 12 ó lé báyìí. Ṣàdédé la gbọ́ pé lórí bíríìjì Agbọ́ngbọ̀n kọ́ni nípínlẹ̀ Èkó, wọ́n bá mọ́tò Gawat ń bẹ̀, wọn ò rí Gawat. Dòní olónìí náà àrí Gawat, Àrẹ̀mú Gawat, Alájà Àrẹ̀mú Gawat àrí. Kò síbi tí wọn ò wá dé, wọ́n fẹ́ helicopter wa. Gómìnà wa Rájí Fáṣọlá, sáwọn kọ́ ni wọ́n ń bẹ ní gómìnà ńgbà náà. Wọ́n gbé kí lorúkọ ẹ̀, wọ́n gbé àwọn tó máa ń lọ wá òkú nínú omi dìde, gbogbo ọ̀sà ni wọ́n wá, àrí Gawat. Àgbà olórin Fújì Abbas Àkàndé Òbésèré ọkọrin gbà náà, ó tún gbowó lẹ̀, ó tún fi fóònù nọ́mbà lẹ̀ pé ń bá báwọn rí Gawat àwọn ò fún lówó. Ṣé ₦2 million kọ́ ló Òbésèré gbé lẹ̀ ńgbà náà pé ń bá tiẹ̀ bá wa kẹ́fì rẹ̀ pé báyìí ló ṣe rìn. Ìjọba ìpínlẹ̀ Èkó Rájí Fáṣọlá wọ́n gbowó lẹ̀, àrí Gawat. Gawat yẹn, Àrẹ̀mú Gawat náà wà lọ́mọ rẹ̀ Rukayat, tí sì ń ran kan pé tí bàbá òun bá ń bẹ láyé òun ó rí lọ́jọ́ kan. Lórí pé òun ó rí bàbá òun lẹ́yìn ọdún 12 tí bàbá rẹ̀ ti di àwátì ni bàbá rẹ̀ jáde láyé. Ọwọ́ á kú. Làwa rí àáfàá kan tí wọ́n ń pè láàfáà lẹ́gbàá lọ́wọ́ á jáde tí ń sọ rádaràdán lẹ́nu. Ẹ rí i pé mo ṣèkìlọ̀ ńgbà tí Egbin Ọ̀run kú náà tó jáde tó ń sọ̀rọ̀, ṣùgbọ́n ìjọba ní í ṣe tí ò dáa. Kí ló dé tá à ń ṣe báyìí? Kò sófin tófin tí bá ń bẹ́ńlẹ̀ ò bá fìyà jẹrú àwọn èèyàn báyìí, ẹ tún òfin ṣe kó ń kálukú ọ̀ṣọ́ ẹnu rẹ̀.
Kó kálukú ọmọ tí ó sọ. Nígbègbè ọ̀run kú tó jẹ́ òfò ńlá fún wa. Èèyàn parí ilé ìgbà tó yẹ kó lo ìṣẹ̀mí, tó lo ọlá rẹ̀ lọ́lọ́run pè sọ́dọ̀, tó sì jọ́dọ̀bìnrin. Irú ẹ̀ náà ní ti Rukayat. Ìwọ lẹ́gbàá yìí náà lọ jáde tó ń sọ náà dẹ̀rẹ̀dẹ̀ ńgbà náà, tá a wá ẹsẹ̀ wá ń sọ fún pé ṣé Ìsìláàmù lẹ́yìn ṣe àbẹ́ ń ṣe wèrè? Wọ́n ń gbé òkú bọ̀, ànábì ọ̀mẹ́ tí ó kú rí. Èyí lẹ sọ fún wa pé Yahudi ni. Èyí ló wù kẹ́ ẹ pé kò bá jẹ́ Yahudi, kò bá jẹ́ bàbá Ṣàngó. Ànábì ń bẹ pẹ̀lú àwọn sàábé. Ànábì dìde, gba àwọn sàábé bá dìde, wọ́n wá lọ tán ní Mẹ̀dínà. Ànábì sọ ẹmẹ tó kù ní. Ànábì lóhun ọmọ Yahudi ni. Ànábì níbẹ̀ ni ẹ̀mí tí ń bẹ lára tèmi ní ń bẹ lára rẹ̀, a gbọ́dọ̀ dárò rẹ̀. Ká dákẹ́ ìṣẹ́jú kan fún òkú ọbẹ̀ rẹ̀ ń bẹ̀. Ànábì dìde, gbogbo àwọn sàábé pa lọ́lọ́ tí wọ́n fi gbé lọ. Ànábì ọ̀sọ́ ẹni tí ọ̀dá lára rẹ̀ pé kọ̀tán àwọn Yahudi nù, àní wọ́n wá gba Ìsìláàmù wọn ọ̀gbá. Ànábì ọ̀sọ́ kálímà kan láburú báyìí. Ẹ̀ sì mọ tànábì bánábì ń tọrọ fún ni o, bánábì ń dárò ara rẹ̀ ni o. Ẹ̀ mọ tànábì ń sọ nú ọkàn. Àbádìí ìsìnká sọ pé tànábì ń sọ lọ́kàn níjọ́ náà lọ́hùn. A sọ fún yín, bí òkú bá sì ti kú, iṣẹ́ tó ń ṣe ti parí nù, ó kú òun ó kú. Àwa láwa ṣe wáàsí fúnra wa. Mo sọ ńgbà náà lọ́hùn nígbà tẹ́ gbin ọ̀run, nígbà Awólọ́wọ̀ kú, bàbá wa Sheikh Adam wọ́n ń ṣe tẹ̀sírí àwẹ̀ lọ́wọ́. Bàbá wa wípé ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, à ń ṣe tẹ̀sírí Àlùkùránì lọ́wọ́, àwa ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ tí kì í ṣe mùsùlùmí. Bàbá ní pé èèyàn ńlá ni, kódà ọ̀tá rẹ̀ gan mọ̀ pé kì í ṣe èèyàn kékeré, èèyàn ńlá ni. Bàbá sọ gbogbo dáadáa táwólọ́wọ̀ ṣe. Awólọ́wọ̀ tẹ́ ẹ pè ń kèfèrí, ètò alálàájì tó dáa jù, ilé alálàájì òun lọ́kọ̀ fún wa Saudi Arabia tíjọba àpapọ̀ gbà kan rí nìsín, Awólọ́wọ̀ lọ́kọ̀. Ètò Awólọ́wọ̀ ló gbé dẹ́kun lẹ̀ fún alálàájì. Ntẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí ti ń ṣe lẹ́yìn ìgbà náà, gbóò lẹ́sẹ̀ ṣe sí èbí a rí nǹkan lọ́dún tọdún tọ́ lọ lọ́hùn, ṣèbí abẹ́ bíríìjì lẹ́ ń lọ sùn, abẹ́ bíríìjì. Èmi ọ̀ lọ Mẹ́ka lọ máa sùn abẹ́ bíríìjì. Èèyàn ní lọ ni o. Nàìjíríà lówó lọ́wọ́, Saudi ò lẹ́gbẹ̀ẹ́ wa, ilẹ̀ ń bàlú jẹ́ ni. Ọmọ Nàìjíríà lọ àpadà sí bóòlù bá mi. Bọ́ bá ṣe jẹ̀yà kò sí nǹkan kan, bọ́ bá jìyà Saudi ó tún jìyà lọ́run. Àwọn ará Saudi ń gbádùn wọn ọ̀sán abẹ́ bíríìjì, ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá ṣe jìyà sílẹ̀ yẹn ó ṣe gbádùn mọ́ wèrè nàkí mọ́ tanra rẹ̀ fẹsẹ̀ rìn lọ. Ayé ìgbà tí wọ́n fẹsẹ̀ rìn lọ, wọn ò rí mọ́tò ni. Àwọn tó ń gun ẹṣin gbà náà ń bẹ, àwọn tó ń gun ràkúnmí ń bẹ, àwọn tí ò rí nǹkan kan gun wọn ń fẹsẹ̀ rìn. Mọ́ tanra rẹ̀. Ọlọ́run ní ká tọrọ dáadáa láyé, adùn ayé ká kọ́kọ́ tọrọ rẹ̀ ká tó lọ gbádùn tọ̀run. Mọ́ wàṣọ kan kí bí agilintí. Ọlọ́run kọ́ ló dá ọ̀gá, kò tí fi pa òwe fún ọ yí pé pààrọ̀ ẹ̀wù lòún tọ́ dáa. Nígbà tó Ọlọ́run sọ̀rọ̀ nípa aṣọ wíwọ̀ ní Alukurani, ó ní líbáṣù takuwa lọ́lọ́run wí. Ọlọ́run sì kọ́kọ́ sọ ríhù ìyẹ́ ìlọlọ́run fi pìsẹ́ǹtì ẹ̀ pé ó mú wá ní ọ̀ṣọ́ gbà fún yín pé kẹ́ fi ṣe ọ̀ṣọ́, torí pé ìyẹ́ ẹyẹ oríṣiríṣi àwọ̀ ìní jẹ́ ọ̀ṣọ́. Wíwọ̀ aṣọ nìkan kọ́, ẹ̀wọ̀ ń tọ́ dáa tó ṣe pé tẹ́ ẹ bá wọ̀ yóò dáa. Ẹ lọ wo ìtànẹ́bì Yusuf, àwọn aṣọ tànẹ́bì Yusuf ń wọ̀ multicolor ni now, multicolor. Ìyẹn lè máa ṣe bí kàmọ́ mọ́wọ́ tí ó fi òwò lẹ̀ wọ aṣọ tó ṣe pé nípa gbá ọmọlúàbí lélẹ̀, aṣọ ọ̀bẹ̀rù Ọlọ́run Ọlọ́run wí nínú Al-Qur'an. Ìsìláàmù nu léyìí tànàbì ṣe tí gbogbo wa sì gbọ́ pé wọ́n ń gbókùú lọ, ẹni ní èsè mùsùlùmí, ànábì dìde kò sì sọ̀rọ̀ aburú nípa rẹ̀. Rukayatu Gawat wá kú, irú tí lẹ́gbàá ṣe fún Egbin Ọ̀run, torí pé ẹ̀ ti gbé ńgbà náà tẹ́ ẹ̀ fìyà jẹ ló tún bẹ̀rẹ̀ orí burúkú ẹ̀ tó tún ṣe. Mo wo kinní náà, orí rán dandan òsì. Ṣé Ìsìláàmù yọ lára èyún náà? Ìsìláàmù yọ lára dìdìrín yẹn náà tó bẹ̀rẹ̀ sí ní nígbà tó ń jẹ́ ọ̀fọ̀ fún ọkọ rẹ̀, fún ẹbí rẹ̀, fún ará rẹ̀, fún gbogbo èèyàn àtàwọn tá a mọ̀ bàbá ẹ̀. Torí gbà bàbá wa Mustapha Sugulu, àwọn nàkómíyò máa ń ṣe program lọ́dọọdún.
Onímọ̀ wa coordinate program ní Alhaji Aremu Gawat, torí bàbá wa náà máa ń pèsè TPS, bàbá wa Sugulul. Èmi máa ń lọ nígbà mo wà lẹ́kọ̀ọ́, èmi mọ Gawat lójú báyìí ni. Bóun ò tiẹ̀ mọ̀ mí, báwa máa lọ gbọ́ wá sí àmẹ́mí rí rí dáadáa. So ìwà ń jẹ́ ìbànújẹ́ fún wa. Irú ọmọ ẹni bẹ́ẹ̀ ló tún wá fò sẹ́lẹ̀, ló kú lọ́sàn kan òru kan. Wọ́n wá dé, ọwá ń sọ dandandan. Àmọ́ ńgbà tí ń wàá rí lánàá lẹ́gbàámọ̀ tí ń kọ́rọ̀ rẹ̀ jẹ́, nígbà ọmọ pé òun lọ ní bèbè ẹ̀wọ̀n, táyé ti bá tọwọ́ bọ̀ pé ọ́ lọ ẹ̀wọ̀n, àwọn ò gbé ọ, àwọn ò fi ọjọ́ òfin pé kí ni rádaràda. Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ẹni tó ti pè ń kèfèrí, ẹni tó ti pè lọ́mọ náà, lọ́ba bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún ní kọ́rọ̀ rẹ̀ jẹ́. Ní tẹ́ fi mọ̀ pé kò ṣiṣẹ́ nítorí tọlọ́run. Tó bá ṣe pé torí Ọlọ́run lèyẹn ṣe ń sọ̀rọ̀, ó dúró lórí ọ̀rọ̀ rẹ ni, ó dúró lórí ọ̀rọ̀ rẹ ni. Kò sí gbogbo nǹkan tẹ́ lè dojú ẹ̀kọ́ láyé, ó dúró lórí ọ̀rọ̀ rẹ ni. Ìtẹ́ ń pè lẹ́ni Ọlọ́run nu. Nígbà ẹ bá da gbogbo ilẹ̀ rú tán, ẹ wà máa sákì, ẹ wà máa mo wo ti Saheed Shittu náà, ibà àfàkẹ́ gba góòdì wí kí ló wá lílé ké wa tí bàbá wa Mùdírù bá pè mí nísìnyí ń lọ. Níwọ̀n tó sọ pé tí Mùdírù bá pè kọ́ ọ̀yá kú ni. Mùdírù ti wá dá àfa rẹ lẹ́yìn ìbàjẹ́ tó ṣe fún ẹni. Ṣé súnà ni ẹ̀ ń ba àwọn àfa tó já àwọn onísúnà gidi lójú jẹ́ torí owó tẹ̀ ń wá? Saheed Shittu náà wá ń sọ tí Mùdírù bá pè ó, ẹ wá ń bá Akéwùgbà Góòdì wí, bá ṣéèkì wí pé kí ló ń wá lè ké wa má débẹ̀. Ilé ké wo ni ilé ké yín ní mọ́ríkàsì tẹ́ ń sọ ìòkó sí, tẹ́ ẹ fẹ́ kó wó, tọ́lọ́run ò sì gbà fún yín? Nígbà tó Ọlọ́run ní pé Ọlọ́run gbé bàbá yìí gúnlẹ̀, ẹ wo ẹnìkan ò lórí láyà rí nínú Islam ìgbọ́rí kọ́rẹ́ mùsùlùmí àbí kí mùsùlùmí ọmọ fi mùsùlùmí ọmọ ìyá rẹ̀ ṣe yẹ̀yẹ́. Táyà Alukurani sì tó sẹ́bi lérú àwọn èèyàn bẹ́ẹ̀, kódà kó má jẹ́ mùsùlùmí. Tó wá ń kó bá páàsì jáde, ọ̀wá mọ̀ pé ilẹ̀kùn ẹ̀wọ̀n ti sílẹ̀ fún ọ, lọ́wọ́ àdí pé òun ọ̀ lọ ilé ike àwọn ni. Irú ẹ̀ náà lẹ́gbàá náà wá ṣe tó náà wá padà. Nígbà wọn ti mà wọn ò ṣiṣẹ́ nítorí Ọlọ́run, wọ́n ń ṣiṣẹ́ nítorí àpò wọn ni. Téèyàn bá ń ṣiṣẹ́ nítorí Ọlọ́run, yóò ṣe wá máa bẹ̀rù. Ọ̀rọ̀ tí ń sọ tí ní lè dúró tí ọmọ àlè ọ̀rọ̀ ní lè jáde lẹ́nu mi láíláí. Ọ̀dà ẹ̀wọ̀n tí ń fojú ta lọ́lọ́, ṣèbí ta lọ́lọ́run lẹ́ni èsè mùsùlùmí, ẹni kèfèrí ni. Ẹ̀wọ̀n tí ń fojú ta lọ́lọ́run rí, gbogbo bí wọ́n ṣe gbé lọ, tó pẹ́ ní detention, ó pẹ́ ní remand, ṣé ń gbà tó dé só kúrò lórí ẹsẹ̀ rẹ̀? Ìtẹ́ ń pè lórí ìgbàgbọ́ nù, ó dúró lórí ìgbàgbọ́ rẹ̀. Ìgbàgbọ́ ni tá a gbàgbọ́ tá a sì dúró lé lórí. Ìgbàgbọ́ dà lára yín. Èyí àwọn tẹ́ ń pera wọn mùsùlùmí nù o, wọn ètí ìgbé o, wọ́n fi ẹ̀wọ̀n dẹ́rù bá lásán ni o, pàṣẹ ìbẹ̀rù wọ́n fi o tí lẹ́gbàá ti àsòótú pápá wàá ṣàdúrà fún Rukayatu Gawat. Ẹ lọ gbọ́ àwọn apology tó ṣe, ẹ lọ gbọ́ àwọn apology tó ṣe rádaràda. Ṣé Islam lẹ́ ń ṣe tẹ́ ń dojú ti Islam lẹ́ Yorùbá? Ẹ̀yin ọ̀lẹ́ dànù, ẹ má wá sẹ́sẹ́, ẹ má wá sẹ́. Ìjọ tẹ́ ẹ ti ń pariwo òṣì yín, tẹ́ ń pariwo, àní ẹ produce charger fóònù lásán, charger fóònù. Ẹ̀yin dandan ìmú tẹ́ ẹ mú bọ́rọ̀ ajé Nàìjíríà, ẹ produce charger fóònù lásán. Láyé ìjọ́un, àwọn ìyá wa, àwọn bàbá wa, wọ́n ń ṣe tàdá. A ti ń lo ink ní ìsìn, ẹ produce ink lásán, kẹ́ ẹ ṣe biro pen lásán. Èèyàn kú, gbogbo ayé ń ṣọ̀fọ̀. Ṣé dandan ni kò sọ̀rọ̀ ni? Ìyẹn tó dáa jù, tó bá mọ tó sọ, gbẹnu ẹ dákẹ́. Àìmọye ìgbà míì tọrọ mi bá ń lọ lù, mi ò ní sọ̀rọ̀, mi ò ní jáde sọ sí i. Àwọn èèyàn ó send message, àwọn èèyàn bíi mẹ́ta bíi mẹ́rin ti sọ sí i. Àmọ́ tó bá yẹ ká ṣàtúnṣe sí i, á ṣàtúnṣe. Àmọ́ nǹkan mi táwọn èèyàn ó send sí mi, ààrẹ sítàn rí bẹ́ẹ̀, àmọ́ ní bẹ́ẹ̀ ló ṣe rí. Kí ló dé? Ẹ bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n ọbẹ̀bẹ̀ ni. Ẹ jẹ́ wọn ò fi jófin, ẹ jẹ́ wọn ò fi jófin, torí pé tí wọn ò bá fi jófin, àwọn ẹni yìí gan ní ń dojú ti Ìsìláàmù. Nígbà tá lọ́lọ́run bá bẹ̀rẹ̀ sí ní ṣe program lórí rẹ̀ nísìnyí, ẹni wọ́n ń bú Ìsìláàmù. Sáwọn wèrè eléyìí, ṣé wọ́n present Ìsìláàmù dá? Ṣé wọ́n present Ìsìláàmù dá fún yàn? Òpònú fóònù tí ń lò tó fi ń ṣe program, àwọn kèfèrí ló ṣe o, àbáwọn ẹlẹ́bọ kọ́ wọ́n ṣe, àwọn China kọ́ wọ́n ṣe. Wèrè nàkí, gbogbo tó ń lò tẹ́ ẹ mọ́ màtírí aṣọ tó wọ̀, àwọn China wọ́n ṣe. Wèrè nàkí, ó ṣe bọ́ jù nù.
Àwa láà máa dà láàmú lẹ̀ Yorùbá. Ẹ tó ní ká mọ̀ bẹ́ẹ̀ lẹ́bọ ṣe, ó sì lọ́ọ́ rí ẹlẹ́bọ, àbí ọ̀ ń rajà èèyàn, ó ń lò ókè èèyàn, ó sì lọ́ọ̀ bá sọ̀rẹ́ sọ́tà rẹ nu. Dáradára òsì nígbà wọn ò ní làákàyè, ẹ jẹ́ wọn ó fi jófin. Tí wọ́n bá fi irú ẹni bẹ́ẹ̀ jófin, tí wọ́n bá tí ì fẹ́ nìkan jófin nínú wọn, wọn ò ní yé kàtàkàtà ń wí. Kódà kódà èèyàn kú tó jẹ́ ìbànújẹ́ fún everybody. Kò sẹ́ni tí ó gbọ́ kú Rukayat tí ò ní yọmi lójú. Bí mo ṣe gbọ́ pé kú, ọ̀dọ̀ bàbá ẹ̀ lọ́kàn mi lọ pé ah, tí wọ́n bá jí Rukayat dìde títí dìgbà tó fi kú, yóò bí yóò ṣe máa lo ti imani Islam pé lẹ́yìn ọdún 4 tá a bá ti rí èèyàn tó sọnù, ká gbà pé ó ti kú. Ṣùgbọ́n tó bá wọ Ọlọ́run lè ní kó padà, yóò mọ lóyún bẹ́ẹ̀ náà ni ó sì mọ ẹran kan gbé tí bàbá òun bá ń bẹ láyé, àwọn ò ríra láyé kóhun ó tó lọ. Ṣerú nǹkan bẹ́ẹ̀ ni ìwọ wá jáde ló ń ṣe wáàsí wèrè sí? Tá a bá ṣe wáàsí fún yàn nígbà tí ń bẹ láyé, tí ó bá gbà, tó bá kú, ẹ fílẹ̀. Bàbá wa Sheikh Ádámù sọ ní ẹ lọ wo wáàsí wọn kí láyé tí wọ́n ṣe ń gbà wó lọ́wọ́ kú. Bàbá nígbà Awólọ́wọ̀ ń bẹ láyé, mo ṣe wáàsí fún pé kó ṣèmọ̀lẹ́ àbí ìṣe wáàsí. Àwọn èèyàn dẹ̀ jẹ́rìí pé bàbá ẹ sọ. Bàbá wa nígbà tí ọ̀ wá gbà wọn tó wá kú, kí n wá ní kèfèrí kú, ṣé mùsùlùmí ò ní kú? Pé nígbà tí wàá kú ní ìsìn torí pé kò ti ṣe Islam, kí wàá mọ̀ sọ ọ̀rọ̀ àlùfànṣá bèlè ntàṣẹ́ tó ń kírun tó ṣe pé kò kó mọ̀, ó kú nù Islam. Ẹ̀mí ayin ti ń bẹ́ ń wò ó kó mọ̀ kú nù Islam. Sẹ̀líkà ló ń lọ láti Nàìjíríà. Àwọn sẹ̀líkà, ẹ lọ wo passport tí Olúwo fi travel. Àwọn àgbà bàbá náà ń bẹ láyé dòní, orúkọ rẹ̀ ní Olúwo lò tó fi lọ. Ó tún dé ọ̀hún, àwọn sẹ̀lẹ́ ní lọ́ ń ṣe lọ́hùn. Èmi ò rí jọ́ta wá nínú àkọọ́lẹ̀ pé tó wọ́n wẹ Olúwo padà sínú Islam. Ṣòbóun lẹ́mí àyín tí gbogbo yín ń gbé kinní fún. Kí ló dé? Ẹ dẹ̀ máa tẹra yín sẹ́ẹ̀ lè gbéra yín pamọ́ pé káyọ́ ọmọ rí yín ni? Bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ fáyé ọmọ ní sẹ́ẹ̀ lè gbéra yín pamọ́ fọlọ́? Èmi gbangba yín náà tí ọ̀dà là ń sọ, ìyàwó ọ̀sọ́kọ̀kọ̀ yìí, gbangba yín tá a rí náà là ń sọ. Bí wọn ní rádaràda òsì ẹ bá máa Islam ti wá dóúnjẹ fáwọn ọ̀lẹ̀ èèyàn. Ṣẹ̀tánì ń bayé jẹ́, Ọlọ́run ò bínú. Islam wá dóúnjẹ fún yín. Àwọn ọmọ kálukú, ẹni tí ọ̀ máa lífù náà máa ṣe bí yọ́ máa pe rẹ̀ ló ń wá sí. Wọn ò lọ jámíà, wọn ò kẹ́kọ̀ọ́ kankan nípa ẹ̀sìn, wọn ò màdísì, wọn ò mọ kùránì, wọn ò gbọ́ kùránì yìí. Wọn bọ́ ọ̀tà ni wọ́n mọ. Tẹ́ bá ráwọn àáfàá torí wọn pé ẹ mọ gbọ́ wá sí ṣebí inú ẹ wo àwọn short short answer tí Sheikh Gbadebo ń fún wa, à ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Àmọ́ àwọn àáfàá bámbámbámbám, àáfàá mi kan bẹ̀ sẹ́ Abu Abdulfatah ìkọ́ni ní Ìbàdàn bíi náà, táwọn náà bá ń ṣe àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe wá sí kan lẹ́yìn tó bẹ́ẹ̀, wọ́n fi ṣàwọn àlàyé ọ̀rọ̀ kan, kò bú yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn dẹ̀ yé báàlà àmọ́ àwọn àáfàá ńláńláńláńláńlá, àwọn àáfàá ẹlẹ́yà Imran, àmọ́ rí wọn. Èyí tó bá kù tá a bá jọ fà mọ́ra wa lọ́wọ́, ìyí táwọn bàbá wọ́n ṣe ni pé ẹ pera yín. Tẹ bá fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́, wọ́n wà ń bẹ̀. Bá ṣe pé ẹ̀yin àáfàá ni, ẹ fi tí à ń ra yín, ẹ wàá gbé wa yín sówó orí social media. Ẹ̀yin lẹ́ẹ̀ máa fà tí ó wọ̀ ná, ẹ̀yin lẹ́ẹ̀ máa fà tí ó wọ̀ ná, lọ́ọ̀kì bọ̀ ná iná bàbá rẹ̀. Kí ló dé? Ẹ bá wọn sọ̀rọ̀. Ìjọba dẹ̀ gbọ́dọ̀, à ń pariwo, ìjọba gbọ́dọ̀ gbégbèsè lé lórí, ìjìyà dẹ̀ gbọ́dọ̀ wà. Wọ́n gbọ́dọ̀ mú àáfàá lẹ́gbàá, wọ́n gbọ́dọ̀ mú èyí táyà. Ó ti lọ bẹ̀bẹ̀, ó ti lọ bẹ àwọn kan, ó ti lọ bẹ ẹ kó dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá ń Bàrígà, kó dúpẹ́ lọ́wọ́ àwọn. Ẹ jẹ́ wọn ó máa fìyà jà wọn náà. Èbí èèyàn ní ti Mẹ́kà bọ̀ tí ẹ̀jọ́ kó ẹ̀yẹ wọlé airport lẹ ti lọ gbé tẹ́ẹ̀tì gbé lọ remind. Ṣé Islam là ń ṣe yẹn? Wàláì tàláì, mo tó máa fọlọ́ọ̀ bá búra, kò sí gbogbo bínú ṣe lè bí mi tó láyè, tí n bá rántí pé màá kú, bá tún yáfi ẹ̀ ni. Ta ló lè fọwọ́ gbáyà pé à ní tó jẹ́ kọ́kàn mi ó balẹ̀ ni pé éèjì tí mo wà, ikú yìí pààyàn nírú éèjì mi. Dáradára ò sí, ẹ̀ ń bá Islam jẹ́. Ẹ̀ mọ́yà àwọn èèyàn tó ń kó mọ̀ kó nù Islam lẹ̀ Yorùbá lójoojúmọ́. Ìbẹ́yìn náà wọ́n ń rí bẹ́ẹ̀, wọ́n á bá yín, ẹ bá wọn sùn. Bẹ́ẹ̀ wọ́n á bá yín, ẹ lù wọ́n jìbìtì. Bẹ́ẹ̀ wọ́n á bá yín, ẹ parọ́ fún wọn. Dáradára ò sí, àti tó súnà àti tí ò súnà yín, ẹ̀ ń bá àwọn àfa ẹni Ọlọ́run gidi lójú jẹ́. Tẹ́ ẹ bá ti ráwọn ẹni Ọlọ́run, ọ̀rọ̀ ẹnu wọn, ìrìnsí wọn, ẹ ti rí bẹ̀rù Ọlọ́run lára wọn. Mélòó náà wà ní nínú yín? Gbogbo yín tó ṣe pé ẹ lè gbé, ẹ bá gbéra yín pamọ́ káyé ọmọ rẹ gbéra yín pamọ́ fọlọ́run. Ẹ fi sí àfa alẹ̀.
Ẹ máa ṣe program direct, ẹnìkan kò ní sọ̀rọ̀. Ìtẹ́ ń ba Islam lójú jẹ́ ètò lọ́wọ́ á jẹ́ pé every blessed day láti yọ ọdún yìí, ta lọ́lọ́run tó dé, ọ̀rọ̀ Islam náà ló tún mójútó. Ṣé bẹ́yìn lẹ fà á? Ṣe é fún wa lọ́rọ̀ sọ? Láti jọ́ títa lọ́lọ́run ti dé, kò sọ́jọ́ kan títa lọ́lọ́run ó ṣe program lórí èmọ̀ Islam yìí náà ni. Ṣé ajé Islam ó yá àwọn èèyàn mọ́? Ẹ sì pé lẹ́la ẹ̀sìn àlàáfíà, àlàáfíà wàá dà lára yín o. Èyí tẹ́lẹ̀ ń polongo àlàáfíà, àlàáfíà ò ń dà lára yín tá a rí. Àlàáfíà ò ń dà, àbẹ́yìn tẹ́ ń dà lóru. Wọ́n gbọ́dọ̀ gbé àáfàá lẹ́gbàá. Ìjọba ìpínlẹ̀ Ògùn gbọ́dọ̀ gbé, ìjọba Nàìjíríà gbọ́dọ̀ gbé, wọ́n gbọ́dọ̀ gbé àáfàá. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́, wọ́n gbọ́dọ̀ gbé àáfàá lẹ́gbàá. Ó ti ń pọ̀ jù ú fún un, kò sì lẹ́kọ̀ọ́. Wọ́n kọ́kọ́ wá lọ yẹ ọpọlọ rẹ̀ wò sí èsì pọ́ sálárò, kò lẹ́kọ̀ọ́. Yọkẹ́ sọ̀rọ̀ jáù. Yorùbá máa ń ní tìjú, Yorùbá orí Yorùbá máa ń pé láti sọ̀rọ̀. Ta lọ́kọ́ ọlọ́gbẹ́ tí òfin ta gọ̀ fún ìyẹn kú, kí ló kàn án? Ẹ wá ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ torí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ kú wí, ta lọ́lọ́run ó tó fi ṣètò yọ wá dẹ́jọ́ tútì fún Islam. Ẹ wá sọ Islam lẹ́nu, ẹ wá ń ba Islam lórúkọ jẹ́. Níbo làwọn bàbá ti yín wà nígbà àwọn bàbá ńlá àwọn àáfàá tẹ̀ ń bà lórúkọ jẹ́ ń ṣe wàhálà fún Islam ńlẹ̀ Yorùbá? Ebi gbogbo yín yan gẹ̀ nísìn, mùsùlùmí lápàjù ńlẹ̀ Yorùbá. Sáwọn bàbá ti yín ló mú pọ̀? Sáwọn bàbá ti yín ló mú pọ̀? Àdákọ̀ bí táwọn bàbá yín wà lọ́jọ́ náà lọ́hùn. Àbẹ́yìn ni ìbẹ́yìn náà lẹ́dẹ́ tẹ́ wá yọ pọ́npọ́n ti Islam ọ̀ torí ń tẹ́ jẹ. Wọ́n gbọ́dọ̀ gbé àáfàá lẹ́gbàá o. Apology rẹ̀ yẹ àwọ̀ accept ẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbé kó fojú winá òfin. Wọ́n gbọ́dọ̀ gbé nígbà bá wá fojú winá òfin, gbogbo tó ń ṣe so tó ń render apology tí ẹ̀sẹ̀ wá ń ṣàdúrà fún Alájà Rukayatu kọ̀ wọlé àrùn ọ̀làdúrà ṣe. Èyí náà lè sọ fún wa nílò Àlùkùránì pé wàhálà ìzàlì ìzàlì ńlá mọ́ńzà ó ṣàdúrà fún, ó ṣàdúrà fún, kò sí tí ń bẹ fún ìyẹn jùṣẹ́ tó bá ṣe lọ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe, ẹ fàdúrà lẹ̀, ẹ lọ jìyà, ẹ lọ jẹjọ́, ọ jẹjọ́, ọ jẹjọ́. Ìwọ kan náà dára dán sí i. Kí ló dé? Ṣé wọ ilé náà sì lẹ́bí? So o sì lẹ́bí nínú ẹbí? Ta ló pé tán nínú ẹbí? Gbogbo òsì tó ń pariwo, ṣé gbogbo àwọn ẹbí rẹ náà ló ṣe Ìsìláàmù ní Ìsìláàmù wọn ṣe yanjú? Kò sọ́mù tí nínú ẹbí rẹ, kò sóńsì nínú ẹbí rẹ, kò sírú ẹni tí ń kọrin nínú ẹbí rẹ, kò sáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ nínú ẹbí rẹ, kò sáwọn Kírísítẹ́nì nínú ẹbí rẹ. Kí ló wàá para rẹ lé olókùú sòkun abídógún kéèpẹ̀? Ìyẹn èèyàn, ẹ dìde, ẹ jẹ́ kó fojú winá òfin. Ẹ jẹ́ kí ọkọ Alájà Rukayatu ó fìyà òfin jẹ. Ó ti ń pọ̀ jù nígbà ìgbìn ọ̀run náà bó ṣe ṣe nìyẹn. Kí ló kẹ́ ẹ́ àti mùsùlùmí àtẹ̀tẹ̀ ṣe mùsùlùmí? Mo fi Ọlọ́run ọba búra, títí dìgbà tí egbin ọ̀run kùn ìmọ̀ ikú rẹ̀ náà mo fi mọ̀. Bóyá mo ti wá rí orin ẹ̀rí lórí social media tẹ́lẹ̀ tẹ́mi ò lísì sí ìmọ̀ pò ní nígbà bó èmi náà dárò rẹ̀ mí nì tẹ́ tó wá fi ilé tó kọ́. Ah, subhanallah, èmi ò tú, mi ò tú kọ̀ọ̀kọ̀ rẹ̀. Èyí tí mo rí un á dárò. Bókú bá kú, á ní dárò ara wa, á ní dárò ara wa. A wà nínú community, à ń ṣẹgbẹ́, á ní dárò ara wa ń bẹ̀. Àìmọye onífá tíwà rẹ̀ dáa jù wá wọ́ tó ń pè rẹ̀ mùsùlùmí lọ, tó jó onífá ni tíwà rẹ̀, ìwà rẹ̀ dáa jù wá rẹ̀ lọ. Ìwọ wèrè nàkí. Ẹ jẹ́ kí wọ́n fi òfin gbé àáfàá lẹ́gbàá. Apology tó render yẹn, àwọ̀ accept ẹ̀. Ẹ jẹ́ kó fojú kàtà òfin. Ẹ rí àwọn tẹ́lẹ̀ àwọn ṣe súnà lọ. Èmi rò pé ti kọ́ fáyé ti kó bọ̀ jáde ní pé ẹ fẹ́ jagun ẹ̀ sí wọ́n alẹ̀ mọ́ lásán ló ti bọ́ta ní wọ́n mọ̀ bínú. Àwọn ẹbí ọkọ, àwọn ọmọ, àwọn ará Alájà Rukayatu àlejò náà ní ọwọ́ àwọn ṣàdúrà fún. Ẹ lè ṣàdúrà fún kèfèrí, èmi kèfèrí ni sọtán àṣẹ ẹ̀ lè ṣe súnà lẹ́ ń ṣeun. Ẹnu ẹnu bí ajakara ọ̀ọ́lẹ̀ ẹ̀wọ̀n, ìjọba ó gbé ọ, ó fojú kàtà òfin. Ìyẹn tó bá kọ pẹ̀lú òkú olókùú kì í ṣe wọn ò bí ọ. Ìwọ nìkan kọ́ láàfáà tó rí tí ọ̀sán nǹkan kan lé lórí, kì í ṣe dandan. Ẹ bá dẹ̀ wo gbogbo inú ilé àwọn wọ̀nyí tí wọ́n ń ṣe náà dandan náà, Ìsìláàmù wo náà ní ń bẹ lára ìyàwó, ní ń bẹ lára ọmọ wọn, ní ń bẹ lára ìyàwó tí ń bẹ lára ọmọ wọn. Ibi inú ọ̀gá yín nìsín kó náà wá fojú winá òfin ní sáká. Ẹ múra sí i.
Sáyé náà lẹ̀ ń wá, ẹ ráyé òun, ẹ sì fàyè òun lẹ̀, ẹ ṣàyé, ẹ ṣàyé, ẹ ṣe dúníyàn. Bàbá ń kú, ìyá ń kú, wọ́n ń fi ọ́ sílẹ̀. Ó tún pọ̀ ṣàyé, ọ́ ṣàyé, ó ṣe dúníyàn. Saheed Shittu, aya kú, ó fi ọ́ sílẹ̀. Ó tún pé ọ́ ṣàyé, ó ṣàyé, ó ṣe dúníyàn. Lẹ́gbàá, Alhaja Rukayat Gawat kú, ó fi wá sílẹ̀. Ayé nìyí, ẹ̀yin nu, ẹ̀mú rẹ̀ máa ṣe lọ. Ayé nìyẹn, ẹ̀yin nìyẹn, ẹ̀mú rẹ̀ máa ṣe lọ. Ọlọ́run ò fẹ́ nìkan àyàfẹ́ ni tí ń kírun. Àfẹ̀dá yòówù tó ń ṣàǹfààní fọmọlà kejì. Àwọn ni wọ́n ò rérè jẹ bòdọ̀dọ̀ Ọlọ́run. Àwọn ni wọ́n ò rérè jẹ bòdọ̀dọ̀ Ọlọ́run. Bọ́ ọ bá kírun tó ṣàǹfààní fún ará àdúgbò, tó ṣàǹfààní fúlù, o ò lérè tó jẹ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Sheikh Adam ló dá wákà yẹn, o ò lérè kankan tó jẹ. Sòsókù ikú la wá fi ń yọ ọ̀yàn. Orí pa ibi tó lọ́hùn wà láì kí wà rẹ ọ̀dà, kírun rẹ ọ̀dà, kí wà rẹ ọ̀dà, ó sì mọ ibi tó bá pàdé nu sàárè. Bí wọ́n bá ròyìn iná, sàábẹ̀ kan bẹ́nu àwọn sàábẹ̀ ànábì wa Muhammad sallam, bí wọ́n ròyìn iná fún un kò ní sọ̀rọ̀, àmọ́ tí wọ́n bá ti gbẹnu lé sàárè yọ ọmọ òhun ni. Wọ́n ní kí ló dé? Tó bá ṣe pé náà ni ṣèbáwọn ó ti ẹ̀ pọ̀ kí wọ́n tó dájọ́, ṣùgbọ́n sàárè òun nìkan náà ẹ gbé mi bẹ̀ lémi nìkan tẹ́ẹ̀sì mọ́ tí ń ṣẹlẹ̀ sí mi. Ọ̀ká ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní ejò ni èèrà ní ọmọ jẹ mí ni ẹ mọ̀. Ṣé làwa ní sọ́ra lẹ́nìkan wàá kú láwa máa fi ṣe yẹ̀yẹ́ lórí ikú tó pa, lórí ikú tó pa láwa máa fi ṣe yẹ̀yẹ́. Wọ́n gbọ́dọ̀ gbé àáfàá lẹ́gbàá. Apology tó render, àwọ̀ accept ẹ̀. Ẹ̀rù ẹ̀wọ̀n ní ń bà tó fi ń render apology. Wọ́n gbọ́dọ̀ wá kàn, wọ́n gbọ́dọ̀ gbé. Yóò jẹ́ ẹ̀kọ́ fẹ́lòmíì. Ìjẹ́ mùsùlùmí ni, ìjẹ́ kírísítẹ̀nì, ìjẹ́ lẹ́sìn ìbílẹ̀ ni pé tí èèyàn bá ń ṣe ọ̀fọ̀ lọ́wọ́, ọ̀fọ̀ ni òkú ọ̀fọ̀ ló fu Alhaja Rukayat Gawat. Àwa ń ṣe ọ̀fọ̀ lọ́wọ́ tí ń ta wá lára láwọ olólùfẹ́ rẹ̀. Èmi jó lólùfẹ́ bàbá rẹ̀, látara bàbá rẹ̀ náà mo sì ti mọ̀. Ìmọ̀ Rukayat Gawat gba bàbá rẹ̀ kú ni mo tó mọ̀. Gbàtà rí bàbá rẹ̀ mọ́, torí bàbá rẹ̀ ń bẹ láyé bí òsì láyé báyìí, àti ọdún 12 ní tá a ti ń wá bàbá rẹ̀ láti 2012 tá a sì rí, tó ṣe pé ó ń jẹ́ ìbànújẹ́ ńlá fún gbogbo mùsùlùmí. Ẹ̀yin náà lẹ́sìn ń gbógun ti bàbá rẹ̀ ńgbà náà, tí bàbá rẹ̀ ọmọ dá orin pé tíra tó ní ká mọ́ jẹ̀bùn, ẹ mú tíra náà wá o. Ẹ̀yin náà ni lẹ́ ń gbógun tì í. Èèyàn ń ṣètò, wọ́n fún yẹn lẹ́bùn, ẹ̀yin náà lẹ gbógun títí títí tí tá a fi rí bọ́wọ́ yín ni bọ́wọ́ bọ́ọ̀lù míì ni tá a mọ̀ tá ara wo lẹ̀ lé dá lẹ́yìn nǹkan kí nǹkan yẹn ni bú yìí. Agbẹjọba kó gbogbo yín gbà náà ni, bóyá wọn ò bá rà lájì Gàwátì tẹ́ ń kó gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ ń takò ń gbà náà pé ń fáwọn èèyàn lẹ́bùn. Kí ló dé? Ihun tó kálukú bá ní ní ó fi gbẹ́sìn ga. Nígbà tá a lọ lọ́n dé láti àhámọ́ tẹ́ ẹ tì mọ́, wọ́n gbé mọ́tò fún ẹ, ṣe lọ́mọ bá wọn jà pé ṣe gbé mọ́tò fún. Bẹ́ẹ̀ rí mùsùlùmí kan náà tó ń gbé mọ́tò fún yẹn, ẹ̀yin náà lẹ́ẹ̀tọ́ jáde pé àràmù ni nínú Islam. Ẹ sì mọ ibi tá ẹ ṣe ń gbowó. Ìjọba gbọ́dọ̀ gbé àáfàá lẹ́gbàá lórí ọ̀rọ̀ tó sọ nípa ikú alájà wa Àrẹ̀mú Gawat. Ìjọba gbọ́dọ̀ gbé. Apology tó render lánàá yẹn, àwọn accept ẹ o, a accept ẹ rárá rárá, torí ẹyẹ bàlújẹ́, ẹyẹ bẹbíjẹ́ ni asọ̀rọ̀ sọ bótò dáradó sí. Ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, àní ẹ máa gbẹ́nu yín dákẹ́, ẹ máa fi kọ́kọ́rọ́ sẹ́nu yín, ẹ jẹ́ orí yín ó pé. Ẹ ń ba ìsìláàmù lójú jẹ́. Ẹ rí ní sẹ́ gbogbo àwọn èèyàn máa condemn ẹ̀, wọ́n wá ní dákọ lẹ́gbàá mọ́, wọ́n wá dákọ rẹ̀ mọ́ ìsìláàmù ni. Ẹ wòjọ́ mo tuntun sọ, ẹ wòjọ́ tí ta lọ́lọ́run ti dé láti àhámọ́ yín, gbọ́ Ọlọ́run ò sì pa á bẹ̀, Ọlọ́run ò dojú tì yín. Ẹ wá wo lásìgbà tó ti dé náà, sọ́jà mi lọ́rọ̀ ẹ̀yin àáfàá àtọ̀rọ̀ ìsìláàmù ìbẹ́yìn lẹ fà á. Nígbà àáfàá kan jáde tí ń gbé, nígbà Olúwo ń gbé òrìṣà ṣépè, ta lọ́lọ́run náà mọ̀ jáde, ọmọ ń gbé Ọlọ́run Allah ṣépè, ìmọ̀ ń gbé ànábì ṣépè, ìmọ̀ ń gbé káàbà ṣépè, ẹ̀yin lẹ fà á. Nígbà Olúwo ń gbé òòṣà ṣépè, ta lọ́lọ́run jáde, ó wá ń gbé ànábì ṣépè. Ó yẹ ẹ lọ fọlọ́pàá gbé káwọ ẹni tí ó jẹ̀bi. Wọ́n kọ́kọ́ lọ gbé Olúwo náà. Ibi tá à ń sọnù, Olúwo èsè àáfàá. Ẹ sọ pé Olúwo kó dákẹ́, kó jókòó tí wọ́n tó dá délé lórí.
Tó bá máa pa àáfàá ló fẹ́ ṣe gbádélẹ̀ bọ́ sáàrin ìlú máa ṣe wá sí kiri. So ẹ sọ̀rọ̀ tí wọ́n bá wá fún yín lésì yọ̀ wá di kínní. Ta ló tó bẹ́ẹ̀ kọ́ lọ gbé ta lọ́lọ́run lórí pé ta lọ́lọ́run ṣépè fún ànábì wọ́n ìtàwọn ó sì rán yín létí ni pé ṣé Olúwo jẹ́ bí àáfàá, èyí tẹ̀ sí lẹ́jọ́ àáfàá tẹ̀ wà pẹ̀lú rẹ̀, ṣé kò rí àyá àlùkùránì ni pé gbogbo tí wọ́n bá ń pè lẹ́yìn Ọlọ́run ẹ má gbé wọn ṣépè o, torí tẹ bá fi lè ṣépè fún wọn, wọn ó ṣépè fẹ́mi Ọlọ́run padà. Ta lọ́lọ́run ò jẹ̀bi? Wàláhì lọ́dọ̀ Ọlọ́run ta lọ́lọ́run ò jẹ̀bi? Olúwo ló jẹ̀bi. Olúwo ni ó jìyà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, yóò jẹ́ láyé, yóò jẹ́ lọ́dọ̀ Ọlọ́run, torí òun ló fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀ rẹ́ Ìsìlámù lára. So ta lọ́lọ́run jẹ́wọ́ ọmọ ọkọ ni, ó jẹ́wọ́ pé tírú ẹ̀ bá ṣẹlẹ̀, èsì tí Ọlọ́run ní wọ́n fọ̀ náà ta lọ́lọ́run fọ̀ sẹ́lẹ̀ Islam. Ẹ̀yin àfa ẹlẹ́mọ̀ á wà á dákẹ́, á sì máa wá máa wò ẹ̀ ń ba Islam náà lójú jẹ́. Èyí kéwọ́n náà ẹ̀ ké Ìsìláàmù orí ahọ́n tẹ̀ ń ṣe Ìsìláàmù ṣe á rí mi ìbí náà ládùn tẹ́lẹ̀ ń kírun tẹ́lẹ̀ ń kírun dandan. Ìsìláàmù orí ahọ́n torí owó Saudi tẹ́ fẹ́ gbà ẹ kó jọ ìbáyé náà lẹ̀ ń wá ẹ ráyè ẹ rí, àmọ́ ẹ dàálẹ̀ lọ ni dandan òsì. Irọ́ wo la máa pa? Àní bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé ká yọ ọmọ rí iṣẹ́ lè gbéra yín pamọ́ fọ́lọ́run. Ìbí irú ẹ̀ náà nu lẹ́gbàá sọ̀rọ̀ kò tí ìjọjọ́ kan lọ táyé kò bò tí wọ́n ti ń fi ẹ̀wọ̀n lọ jáde lọ bẹ̀rẹ̀ sí ní render apology. Èyàn á máa ṣiṣẹ́ Ọlọ́run, á máa render apology. Àáfàá máa ń láyà àkókò ònàkí lórí ọ̀rọ̀ Ọlọ́run ni, àmọ́ Ọlọ́run tó wá fẹ́ ránṣẹ́ ó ní pẹ̀lú ikímọ̀ ni o, ahọ́n tó dáa ni ó fi pe àwọn èèyàn. Ọlọ́run rán ànábì Musa sí fìrì àwọn náà, ó fẹ́ máa lọ. Musa mọ̀jọ́ gbá lórí rẹ o, má sọ pé mi Ọlọ́run ni mo rán o, rí mi o, àmọ́ orí fìrì àwọn ẹ̀hàn lẹ́nà tí mo rán sí o, jíṣẹ́ fún pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Tọ́lọ́ Ọlọ́run ti da ayé lẹ̀ fún wa, ó fún wa nílànà bá a ṣe gbáyé. Ẹni tọ́lọ́run bá wa ní kó rí ayé mú, agbára ayé bá ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ ṣe sùúrù pẹ̀lú rẹ̀. Nígbà tá a ní àwa la ní kàábà, àwa la ní kínní, àwọn kèfèrí ló pàṣẹ pé nìkan kan gbọdọ̀ lọ ájì tá a lọ nígbà COVID. WHO, àwọn tó ń ṣàkóso rẹ̀, wọ́n èsè mùsùlùmí, wọ́n ní nítorí ìlera ẹnìkan kan mọ̀ lọ. Ẹ ṣe já lagídí pé kí ni Ọlọ́run la fẹ́ lọ ṣe, kò sí nǹkan kan, ó kú gífà, ó kú gífà dọ̀rọ̀dọ̀ òsì. Já forí pípé ṣe nǹkan. Islam ò rí bá wa, tá à ń sọ̀rọ̀ mùsùlùmí ni wá, wọ́n bí wa sínú Islam ni, adẹ̀gbàgbọ́ yà wá jókòó pẹ̀lú àwọn àgbàlagbà. Islam ò ṣe kankankankankankan bí wèrè tẹ́ ẹ mú. Islam ò ṣe kankankan, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Wọ́n ẹ gbàṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n tí ò ní rán dandan, wọ́n ń ṣe é kí dandan òṣìṣẹ́ Islam nù. Ẹ̀ ǹlẹ́ o, ẹ̀ ǹlẹ́ o, ọmọ Mẹ́kà dídìrín dídìrín wèrè ìnàkí. Ìjà jọ bílẹ̀ Yorùbá ó sì wà lálàáfíà àti ṣọ̀kan ni. A kí gbogbo ìdílé Alhaja Rukayat Gawat, ìdílé bàbá ni, ìdílé ìyá ni, ìdílé ọkọ ni, ẹbí ni, ará àdúgbò ni. Àkó àràfẹ́rakù. Ọlọ́run bá wa sẹ́mọ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa sẹ́mọ bẹ́ẹ̀, a ní rírú ẹ̀ mọ́. Àwọn ọmọ tó fi ilẹ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Ọkọ tó fi ilẹ̀, Ọlọ́run ó dúró tì wọ́n. Ọlọ́run bá wa sẹ́mọ bẹ́ẹ̀. A sì bẹ ẹ̀yin èèyàn wa, ẹja mọ ọmọ tá a sọ, pàápàá lásìkò tá a bá ń kẹ́dùn irú èèyàn pàtàkì tó jẹ́ ìkàn nílẹ̀ Yorùbá tó lọ. Àwọn èèyàn tó ń jẹ àǹfààní lára rẹ̀ pọ̀, tó ṣe pé ńgbà tó ti kú náà làǹfààní ti dúró, wọ́n ẹsẹ̀ máa wọ́nà bòmíì ni. Torí náà a kí gbogbo àwa tọ́rọ̀ kan, a kó ara fẹ́ra kù. Alhaja Rukayat Aremu Gawat, Ọlọ́run bá wa sẹ́mọ bẹ́ẹ̀ o.